Nana tere o, tere nana tere, tere nana tere o, tere nana tere. Mo ní pé tere nana tere o, tere, tere, tere nana tere, tere nana tere. Àlọ́ mi àlọ́, àlọ́ mi dórí òdòrí. Àlọ́ mi àlọ́ o, yeah. Àlọ́ mi dorí òdòrí. Ó dorí ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n jọ jáde nínú ilé kan. Ṣùgbọ́n gbọ́n mi sómi ò tó ni wọ́n jọ ń ṣe nínú ilé lójoojúmọ́. Ata àtojú omi àti iná ni wọ́n o. Ará ẹ bá mi ká lọ, yóò sì di obìnrin ìjẹkúmọ́lú. Ṣé ká kúkú pé ìlara ni àbọ̀ ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà jèjì lọ? Ìkan fẹ́ràn láti mọ́ ṣiṣẹ́, ìkejì fẹ́ràn láti mọ́ ná. Tẹ́rẹ́ tẹ́rẹ́ náà tẹ́rẹ́ o, tẹ́rẹ́ nànà tẹ́rẹ́, tẹ́rẹ́ nànà tẹ́rẹ́ o, tẹ́rẹ́ nànà tẹ́rẹ́. Mo ní pé tẹ́rẹ́ nànà tẹ́rẹ́ o, tẹ́rẹ́ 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 nànà tẹ́rẹ́, tẹ́rẹ́ nànà tẹ́rẹ́. Ooh, success doesn't come by luck. What you sow is what you reap. You can never give what you don't have. There is no doubt about it. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ, ojú nu ṣe kókó. 'Cause I know the world belongs to the.
Ọ̀daràn.
Sọ́ọ̀kọ̀ bọ̀ ṣe ń pè ọ́ láti ẹ̀kan ni.
Ẹ̀yin yẹn ń pè mí. Èmi àmọ́ alájẹ bẹ́ẹ̀ ni mo jẹ ẹ má tọ́ mi tó lórí burúkú. Ọ̀gá mo rò pé ń pè mí, kí ló dé gan-an? Ẹjọ́ wà nílé ẹ̀ pè mí bí ìbọ̀gà ní pè mí. Èmi ọ̀láàkì rẹ o.
Ló Bọ́lá kàlẹ́, kí ni ń dọ̀ láàmú? Àrùn rẹ ti fẹ́ pọ́nà méjì báyìí o.
Torí kí ni?
Ìṣòro rẹ ti fẹ́ pọ́nà méjì báyìí. Ọ̀ràn mú mi bá ti bí rédíò ti bá ti rẹ̀ wíìkì. Wọ́n á bọ́ sọ̀rọ̀ tó ṣe ẹ ọ̀làjẹ̀ ló ń dúpá náà ló ń dúpá sí.
Ẹ jọ̀ọ́, torí ọlọ́mọ lè dún wá ní kí ló dé? Ìjẹ́ kan náà lájọ́ tẹnu ilé yòó ìbí òtún bí o bá a ti pẹ́rù lápọ̀ mọ́ o.
Ètùtù ìbí tọ́ba máa jẹ wá ṣàlàyé fún lónìí. Ọ̀gá rẹ mo jẹ́nu lé yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀gá mo jẹ́ fún lónìí.
Ẹ dákun, ẹ jẹ́ ẹ ráyé torí Ọlọ́run o. Ẹ wọ àjọ ẹlẹ́wọ̀n lẹ́wọ̀n tèmi náà mọ̀ wọ̀nyí. Kí ló wá kí ló fi yàtọ̀? Ẹ̀wọ̀n tún pẹ̀ǹpẹ̀ mọ́ wọn tún pẹ̀ǹpẹ̀.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ìyàtọ̀ kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Bí o tó ń bá wà ní wà àtògùn lẹ́lẹ́jọ́, èmi ń wa mọ́tò wọnú lé ni wọn ò bí ọdá tí ń bá bọ̀ kọ́ mọ́ sí géètì.
Ẹ ráyé. Ẹ ráyé. Ẹ̀yin kọ́ mò ń tíkẹ́ẹ̀tì fún.
Ta ló sí géètì fún?
Ọ̀gá wa ni, ọ̀gá wa ni mò ń tíkẹ́ẹ̀tì fún.
Ọgbà tọ́gọ̀ ò bá sínú mọ́tò gbàmí ní bá lọ repo, ó ṣe sí géètì tọ́gọ̀ sínú ọkọ̀.
Àǹfààní ọ̀kà náà lẹ́ ń tẹ̀.
Nítorí kíni?
Àǹfààní ọ̀kà náà ń tẹ̀.
Wọn ò bí ọdá. Díẹ̀ sọ kíní kan fún ọ tí ọba yí ọjọ́ lọ yí ọ lónìí. Ọ̀gá gan tẹ́pọ̀ ní sanwó oṣù mi gan. Wọn gan mọ̀ pọ̀ ga mọ̀ jẹ́ fáwọn. Bẹ́ẹ̀ bọ́ sọ fún ọ. Torí ẹ̀mí wọn, ọwọ́ mi ló wà. Ẹ̀mí wọn kó gbogbo ẹ̀mí nu wọn nínú sẹ́fù.
Ẹ̀yin lẹ kó ẹ̀mí ọ̀kà lọ́wọ́.
Ọwọ́ mi ló wà.
Ó tiẹ̀ ti dáa nígbà tí Ọlọ́run ti dùn yín lọ. Nígbà tẹ kẹ́mi ọ̀kà lọ́wọ́. Tọ́kà bá tẹ̀yìn ní ìdí ẹ papọ̀ ọ̀gá ọjà bá kù àbí bẹ́ẹ̀ kọ́ ẹ múra sí i.
Kí ni sọ?
Ìwọ́nu Ọlọ́run tún ọ̀pá yẹn kàtẹ́.
Wo bí díẹ̀ sọ kíní kan fún ọ. Torí bó ti ṣe gan-an, inú ọkàn máa bí Ọlọ́run ni pé àwọn màláíkà tí wọ́n rìlíìsì ẹ̀ wálé ayé gan-an, àrọ́ máa kọ́ Ọlọ́run pé wọn ò ṣe fírídọ́ọ̀mù, wọ́n tún mọ̀ ọ́ tán, wọn ò ṣe tẹ́, wọ́n tẹ̀ wo tẹ́kíníkà ara rẹ bọ́yọ̀ wà ókè àbọ̀ wà ókè onígbọ́n bàbá yìí. Ó wá múra kankan. Á kò lè sọ̀rọ̀ ní sọ́mọ tó máa dálẹ̀ ilé ayé.
Kí ni wọn bá máa ṣe o?
Ọwọ́ tó náwó èèyàn lásán gan, ayé àwọn èèyàn tó ń bàjẹ́ lójúmọ́, wọn èsì kéré mímọ́.
Ẹ kò ní wàhálà.
Àbó lo fóònù.
Àní kò ní wàhálà.
Tó lo fóònù, àbó lo fóònù.
Ẹ mọ̀ pé bí mo ti rí lẹ́yìn náà rí.
Ẹ̀rọ ìyàtọ̀ wà.
Òun lẹ kó kíkiri àánú bíi kí rónì.
Ọ̀pọ̀nù ni ọ́ ẹni ẹ̀ bá nífẹ̀ẹ́ sílé yẹn sábì sí ọkọ̀ ọ̀gá wo lórí tí ò ní nọ́mbà.
Lójijì
Nítorí tí wọ́n bá fẹ́ sọnù ni.
Irú nọ́mbà kúndà yìí ṣe yìí. Nọ́mbà kìíní tí n bá yún ẹ̀gẹ́ tí mo kọ̀ pọ̀ yìí, nǹkan tẹ̀yìn dànù.
Ṣé dandan ni kò kú lónìí ni?
Ìlẹ́kùn lónìí.
Bó ṣe múra ẹ̀ ọ̀fẹ́ ọ̀ ń kọ́ wòye sí ọwọ́ pé kò kú.
Lọ́yà bá ní ikú ní òkun.
Tí n bá bínú tán, ẹ̀mí rẹ̀ ń lẹ̀ mọ́lẹ̀ ní ìsìn.
Ọ̀ lẹ́nà mí mi mọ́lẹ̀ kó jẹ́. Bó ṣe èmi ẹ̀fẹ́ jà lọ́sàn-án kan ní o, tí n bá pọ́n pọ̀ wọ́n, nǹkan tẹ̀yìn o, ara mi ọ̀yá o.
Tó o bá fọ́kàn mi, tó o bá fi màlúù gírìn rúbọ, kó pàjá fún mi ń jẹ. Fọ́kàn mi, ẹ̀mí mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹgbẹ́ wọn lọ́jọ́ mi ẹ̀fẹ́ jà lọ́sàn-án kan ní o.
Àdó fọ́kàn mi tó bá Fọ́kàn mi tó bá bẹ́ẹ̀.
Ara mi ọ̀yá, ara mi ọ̀yá.
Ọmọ àlè, orí olùsórí ẹ̀ dáadáa, àbí ọkọ̀ tí inú nìsà. Wọ́n sì tún kó mi lé náà. Wọ́n ayé gan ti bàjẹ́ gan, ìjọba gan àníjọba. Ẹ bá ń ṣiṣẹ́ sọ̀ wọ́n kì í lè méyàn báyìí. Ṣé èèyàn lè lè nísìn? Gbọ̀n tẹ́ pé ọyẹ wọn ló yẹ wọn kọ́kọ́ dìlítì dànù náà. Ọ̀pọ̀ ọ̀gbà báyìí mo máa ń sọ fọ́gà, ọ̀gá lè pe fóònù gbàmí àwọn pé nẹ́tíwọ́ọ̀kì ọ̀dà wọn ò padà wá ní só ti rùn gbà mí gan náà lè máa lo fóònù lọ sí irú òun lè já sórí fóònù kọ́mọ́nà àṣìṣe pẹ̀lú àwọn ògiri tí bá ń bẹ lórí nẹ́tíwọ́ọ̀kì.
Náà mo yẹ tẹ́ o.
So ọ tẹ̀tẹ̀ ọ o ṣe ráyè látàárọ̀.
Látàárọ̀ tí mo ti pè ó ṣèráyè tèmi sìn àbí?
Ìyàn kẹ́ ẹ mọ́ inú kò jẹ́ pé mi náà ti fẹ́ tẹ́lẹ̀ kẹ́ ẹ ní bí ẹ tẹ́ ẹ rántí mi ẹ̀yìn làǹkẹ́ lọ́wọ́ bá ọkọ bá mi rojọ́ o kọjá tó bí nǹkan kan kó tó wá sọ pé ọ̀gá ń pè mí, mo sọ pé kí n máa sáré pọ̀, mò ń nu bàtà náà ni mo sọ pé tí n bá ti nu bàtà tán kí n sáré mọ̀ bọ̀ pé ọ̀kan gbọ́dọ̀ kò gbọ́dọ̀ pè mí kí n má táwọn.
Ọ̀nà bàtà ṣòfẹ́ jáde ní bàtà wọ́n lọ́nà.
Mi ò mọ̀ táàkì ọ̀gá tí wọ́n tì mí ni tí mo mọ̀ pé ọ̀gá fẹ́ níwà sọ pé mo fẹ́ mọ̀ ní mẹ́rẹ̀ tẹ̀kùn kan káàkiri bàtà tèmi tọ́pẹ́ ni mò ń nù. Ní ìsìn tẹ̀tẹ̀ mọ́ọ̀nù tó ní tí bá ti nù tán ní ìsìn àjọ pé òun fẹ́ dákùn ní ọjọ́ kejì, mo ní pé kí n sáré sọ kí n tọ́ máa pọ̀ ní ìsìn.
Ìwọ ń bá Tọ́pẹ́ nu bàtà.
Ọ̀gá, ẹ má mà ní ọjà yín lójú, ó ti mọ́ mi náà bí mo ti máa ń wọn ò nu kíni ọ̀nà wà mí máa ti tẹ́lẹ̀ ọlọ́mọdé tánà mo nù kànáà tàyè.
Dúró, ṣé o kàn nífẹ̀ẹ́ sí kó máa nu bàtà? Ṣé gé ẹ̀bùn ẹni talent àbí òun ló rán ẹ pé kó máa bóun nu bàtà?
Iná ṣẹlẹ̀ ní pé mo ti máa nù tẹ́lẹ̀, mo ti wò pé iṣẹ́ àárọ̀ mi náà ni pé má ti sí kéèkì nínú ilé o kí n sì tún nu bàtà pé iṣẹ́ àárọ̀ mi nu pé kò sí wàhálà o. Mo sọ pé ní bá ti tẹ́lẹ̀ kí n sáré wá dá ọ̀gá lóhùn. Àbí ṣé ọ̀gá ẹ̀yin náà ní bàtà tí ẹ fẹ́ nù dàbí ẹni tí ẹ fẹ́ pọ̀ tí mo lè bá yín pọ̀?
O ṣé, mi ò ní nǹkan kan tí mo lè nù. O dẹ̀ ní nǹkan, mi ò ní nǹkan kan tó lè bá mi fọ̀. O ṣé, ṣùgbọ́n ọ̀rẹ́, o ṣé, o lè máa lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn tètè ń jí jáde láàárọ̀ yìí ni.
So nítorí pé Tèmítọ́pẹ́ jí jáde láàárọ̀ ló ṣe lìkì mọ́nú yàrá ẹ̀ ló ṣe wá dáná?
Ẹ wọ́n ní tí wọ́n bá bí mi dáa káwọn mọ̀ jí rí mi láàárọ̀ yìí torí ẹ̀ ni.
Ẹ so nítorí náà ni wọ́n ṣe wá fẹ́ hùwà wípé ìwọ ò kì í ṣe ọmọ àlè ló ṣe ní pé kó wá kúkú takú síbẹ̀ kó má ṣe oúnjẹ fẹ́mi.
Ah, mọ́mì, tí n bá má ṣẹ́ wọn ṣẹ́, ó lè yọgbà tí fún mi.
Tèmítọ́pẹ́ máa gbá ẹ ní etí.
Ọ̀, ṣé ìgbà tí nìkan ni? Àìmọye ìgbà tí ẹ máa ń lù mí lálùdojúbolẹ̀, èmi èèkàn sọ fún yín ni. Ó ti di mọ́ ńlá.
Tọ́pẹ́ nà ẹ̀?
À dáadáa, láìmọye ìgbà.
Àlọ́ mi àlọ́, àlọ́ mi dorí òdòrí.
Ó ní bílí pé níṣe ni Tèmítọ́pẹ́ dẹ̀ ń lùyàn bí bàrà káàkiri inú ilé ń sìn.
Lílù bíi bàrà ẹnìkan kọ́ ló máa ń dùn èmi. Ǹjẹ́ o mọ̀ pé ń ṣe ló sọ pé kí Bọ́lá Kalẹ́ máa bóun nu bàtà? I'm telling you. Eléyìí tó dàgbà tí ò dánú yẹn náà ń ṣe nìyẹn náà sọ ẹ di shoemaker tó nù.
Ó ọkọ mi, wọ́n ló ń sọ bẹ́ẹ̀. Tí ò bá ṣe Tèmítọ́pẹ́ àná, ibi tí wọ́n bẹ̀rù ẹ̀ dé nìyẹn.
Lọ́ta ni.
Àná dáadáa.
Tọ́pẹ́ àná adúrú Bọ́lá Kalẹ́ yẹn.
Torí kí ló dé tí ò ní nà? Alẹ́ èèyàn ń lùyàn, òun ló ń lu gbogbo wọn ní kó tó sọ̀rọ̀ wọn ló ti gbà, ó ti hán wọn, ó ti mú, ó ti gbá wọn mú.
Then, darling, I think this has to stop. Ó mọ̀ pé mi ò condone nonsense. Irọ́ rọ́rọ́, it has to stop. A lè gbà kó máa ṣe lọ bẹ́ẹ̀ yẹn o. O ti gbọ́?
I know, but I am looking at motherly way to handle this. Mo mọ bí mo ṣe máa ṣe tó jẹ́ pé a stop ẹ̀.
O ò lè fi motherly way kankan handle ẹ̀. Tó o bá ní motherly way, ìwọ ló lóyún ẹ̀. Èmi náà lèmi náà mú wá látọ̀run. Èmi ni bàbá ẹ̀. O ti gbọ́?
Listen, ọkọ mi, sórí gìrìgìrì tí wọ́n máa ṣe yìí kò ní gbọ́ o, ó tún máa di wàhálà ni.
Kò lè di wàhálà o. Tó bá ní ṣe ló máa kẹ́ everybody lẹ́sẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ di Anthony Joshua àti Israel Adesanya káàkiri. Màá jẹ́ kó mọ̀ pé àwa bàbá ẹ̀ Mike Tyson, àwa náà sì lè bọ̀wọ́ ẹ̀ṣẹ̀. Máa nà án, máa nà án, máa rí ojú apá kànnàkànnà.
No, I need
Wọ́n rèé, ibi ò gbúdọ̀ báyìí lójú kó bá yẹ kọ́kọ́ máa nà án without glove. Wàá ríran wò ó, máa rí gan fúnra inú ẹ̀ ò ní dùn.
Jẹ́ kébì tiẹ̀ jẹ́ ṣe handle ẹ̀ náà. Ní tó bá fẹ́ ṣe wàá ṣe bọ̀, jẹ́ kébì ṣe handle ẹ̀ náà.
Ìtì ẹ yẹn ó ti máa tutù jù.
Kò lè tutù, ó mọ tí mo fẹ́ ṣe ni.
Mo ti gbọ́, tí n bá nà tí sọ pé mi kọ́.
Ó dórí ẹ̀gbọ́n àtàbúrò
It's okay.
Fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí.
tí wọ́n jọ jáde nínú ilé kan, ṣùgbọ́n gbọ́n mi sómi ò tó ni wọ́n jọ ń ṣe nínú ilé lójoojúmọ́. Ata àtojú.
Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo rubbish náà? Mi ò kí láìkẹ́ kọ́ báyìí o. Mọ́tò tí mo fẹ́ gbé jáde, mo tèmi tó fẹ́ sọ pé òun ló fẹ́ gbé jáde. Mo dẹ̀ ń bá sọ the next day bọ́ sí mọ́tò dẹ̀ drive out.
Ṣó ti ń gbọ́n sìn? Ẹ́ àti ìkó fánlẹ̀, ifá ti ń ṣe bí àlà, o tún ti ń tọ́mẹ́ tó ti ṣe.
Kí ló dé tọmọ yẹn ṣe?
Kẹ́lẹ́ máa wo files tí mo fẹ́ lọ present fún fáwọn clients wa, ó wà nínú mọ́tò yẹn.
Your files are there.
Àì mo ní documents inú ẹ̀ náà.
Ní sùúrù, ṣùgbọ́n o ti gbọ́. Ok, dúró, ṣé o ò dẹ̀ wo bóyá o tiẹ̀ lè rí nǹkan kan improvise? Ṣé bóyá o tiẹ̀ ní kinní yẹn lórí fóònù ẹ àbí orí iPad ẹ nǹkan?
Daddy, mi ò ní soft copy ẹ̀. Mo ti print gbogbo àwọn kí ni ẹ̀, mo ṣe correction lórí ẹ̀ kó tó di pé mo print ẹ̀ out.
Kí ló dé tọmọ yẹn ṣe báyìí tó?
Ẹ jọ jọ, ṣé ti gbọ́? Ẹ jọ, ẹ jọ.
You can never give what you don't have. There is no doubt about it.
Kò ì dùn àbí ọmọ àlè kò ì tí ì dùn tó yìí. Oh God. Ó gbé àbí kò answering? Ó gbé. So can you see? Ọmọ ẹ ò gbé kọ́ mi. Can you just imagine? Ẹ wò bàtà tí ń pè é. Ṣé ẹ pé ó rìn? Ṣé ẹ pé kò gbé ni? Ok, kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Okay, màá ní láti cancel àwọn appointment mo ní pẹ̀lú àwọn clients yẹn lẹ́nu nìyẹn. I'll take the other car. Màá lọ, màá. Yes, daddy.
Ojú nu ṣe kókó. 'Cause I know the world belongs to the energetic alone.
Ṣẹ́yìn tá a bá mú lé níbí, insurance cover.
Ooh, ọ̀rọ̀ yìí bá wí o.
Yeah.
Ṣó ti ẹ̀rí this life wey we dey, èmi máa jẹ́ kú ni.
Sórí ìwọlẹ̀ gbúdọ̀ jayé torí orúkọ gbúdọ̀ rò ẹ̀.
Jẹ́ kí n sọ nǹkan tẹ́ mọ̀ fún ẹ lẹ́nu. Àtìgbà tí mo ti wà nínú oyún ni mo ti ń jayé. Mọ́mísí mi nígbà yẹn máa ń jẹjà, báwọn ṣe ń jẹjà làwọn mu yogurt.
Ah. Ká lè gbà pé orúkọ ló ń rò wọ́ jayé tó fi ń jayé. Ṣùgbọ́n mi ò bá a dá sí nǹkan tá à ń sọ látàárọ̀ náà. Why?
Ìrònú ò papọ̀. Nǹkan tó ń ṣe yín yàtọ̀ sí nǹkan tó ń ṣe mí. Yeah, nǹkan tí mò ń ro yàtọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé rí bí mo ṣe wà yìí, inú mi ò dùn. Like, I no dey happy at all.
Inú ẹ̀ ò dùn bí ti báwo, kí ni nǹkan tó ń rò?
Okay. Ẹ ń bí mi pé kí ni nǹkan tí mò ń rò. Ṣé kò ń ṣèwé lọ́rùn wá pé ká lọ kà ní? We dey here say we dey flex, à ń mọ tí à ń mọ pé. When our mates are in class, tí wọ́n gba lectures.
Oh.
Ẹ sọ fún mi, what good things have come out of this?
Oh.
Kí ni nǹkan tó ń sọ yìí náà? Ó fọ́ níṣà.
No, why are you guys laughing? Kí ni mo sọ tó funny nsìn?
Ó funny náà. Nígbà táwa ń bí síta ń jayé, òun á fi time ẹ̀ ń ronú àwọn tó wà ní class tó ń jìyà.
Àbí?
Ṣé o mọ̀ pé àwa tá a wà ń bí at the end of the day, a tún máa pass ju àwọn yẹn lọ.
Confirm.
A máa fowó sort everything now. Where money speak.
Ọmọ, when money talks, bullshit, bullshit works.
Ah,
Ẹ dẹ̀ feel pé ó máa work lẹ́yìn sọ.
Kí ló tí ò ní wọ̀? Ṣùbọ́mi, ó máa ń fọ́ hand mi gan. Jára ẹ̀, jára ẹ̀. A máa fowó ṣe gbogbo nǹkan tó wà nílẹ̀ náà. Ó dẹ̀ máa make sense at the end of the day.
You see, it's not like that. But nǹkan tí mo kàn wà concerned about is I don't want to disappoint my parents.
ṣá ò ní parent ni? Àwa náà ní parent tá a fẹ́ disappoint wọn nítorí pé a ti ní nǹkan tá a máa fi sort everything out. Owó wà nílẹ̀, a máa fowó settle everything. Ṣé báwọn lecturer yẹn ni Mr. Ajao kúrò ń bẹ̀ kúrò ń bẹ̀ jayé ṣé kí mi ẹ̀ pọ̀ mọ́.
Gbàgbé ẹ̀. Ọmọ, wetin
No, I'm fine.
Jayé sí mi lọ́rùn, mo ló ní láti ṣe ọ̀pọ̀ lọ.
this one dey talk sef?
Ẹ wo, ọ̀rọ̀ ọmọ ọ̀gá ti sú mi o.
Ṣé Wálé?
Ṣé Ọláwálé ní ìwà mọ́ lọ́rọ̀ rẹ̀ sú mi. Àní tèmi tọ́pẹ́. Ńṣe ní hùwà bí ẹran tí wọ́n gbé inú sùn táwọn èèyàn máa ń fowó wò.
Inú ẹ̀ bu. Ṣé tèmi tó pa sóga sọ fún ẹ pọ́n ló ń bí ni? Tó ọmọ pọ́n máa lè ní.
Ẹ sọ̀rọ̀ fún mi, Bùlá.
Ẹ̀yin èyí ṣe ẹ̀yin èyí lójúkà ìfi níran ni.
Ẹ̀hẹ́n, èmi náà ń wò náà pé kò lè jẹ́ ọ̀gá ni wọ́n bí bí ń ṣe máa ń hùwà bí ẹranko òun.
Yàsín sórí tí èèyàn méjì bá ń lọ títì, mo máa ọpọlọ tí ń bẹnu orí mi, ọpọlọ masínì DNA lọ́lọ́run kó bẹ́ẹ̀.
Ẹ̀yin ó ti mọ̀ náà.
Kò sí nǹkan náà ó sì wò rí pé bí ti máa ṣe kí lè jọ̀gá.
Kò sí.
Ṣé nítorí pé ọ̀gá lójú méjì náà lójú méjì tí ìlú fi rò pọ̀ ọmọ ọ̀gá ni ọ̀gá gbà tọ́ ni.
Ah, bí ìbá ṣe pé
Yàsín, tó bá dúró lójú ọ̀hún ìpò lè ráyè lọ́dọ̀ ọ̀gá yẹn, tó bá fi bíléèdì tọ́ ọ̀gá, tó bá fi bíléèdì tọ́ ọmọ náà, ó rí pé ẹ̀jẹ̀ jáde tí ọba bá tẹ jòmú ṣèṣe ni ó rí pé inú ẹ̀ le gan.
Àmọ́ tí n bá gbọ́ láti reliable source lẹ́nu irú yín báyìí, èmi ò ní mọ̀ pé ọmọ àlè ni o.
Èwo lè bọ́ àbòsí rẹ pé lọ́gbọ́nú ayé rẹ gan-an? Ṣé mo jẹ́ gọ́gù ni? Èwo lè lẹ́bùsọ̀ sí i.
Irọ́, àwọn tí yín fẹ́ǹfẹ́ pọ̀.
Ẹ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n gan bọ́ọ̀sì kọ́ta lọ́gbà wálé ayé. Bọ́ọ̀ ni
Láńkẹ́ láńkẹ́.
Bọ́lá kalẹ̀.
Wọ́n ti ẹ̀yìn méjèèjì. Ẹ bí bàbá rẹ̀ náà. Gbogbo tẹ̀sán pátá mọ̀ ń pọ́n Pluto tún fẹ́ bí.
Bàbá kínni?
Àní ẹ lọ bí bàbá rẹ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ pé lọ́ máa ṣe ní.
Tani? Tani?
Tàyàn yóò nígbà tí wọ́n bá dá sí ọkọ̀ gbogbo tẹ̀sán mọ̀ ń pọ́n o. Mọ́tò kó bára ẹ o.
Fíìmù tí mo wò lánàá ni mò ń sọ fún wọn.
Pẹ̀lú ẹ tán o ṣẹ̀ṣẹ̀ mọ̀ bá.
Ẹ tó sọ pé fíìmù ń dùn mọ́ ní kò dùn. Ó ní pé fíìmù ọ̀bá yẹn, ó ní kó fíìmù kò ṣe dáadáa pé.
Fíìmù àbí
Ẹ kò sí wàhálà.
Nígbà tí èmi bá wá rí tèmi tọpẹ, wọn ò pè jókòó báyìí ni pé tèmi tọkẹ́ jókòó. Àwọn òpònú àti olòṣì tí wọ́n pera wọn pé àwọn ni Ọlọ́run tún lé o. Wọ́n sọ pé ọmọ àlè ni ọ́. Mo wá sọ pé èmi ẹ ṣe, èmi wá sọ fún ọ pé èmi ń jẹ́nu owó rẹ o, èmi ò ní bá wọn fún ọ. Ẹnu nígbà mo ti ka mọ́ nǹkan sì ṣe yín.
Èmi ẹ sọ pé ọmọ àlè ni. Èmi gan tẹ́ pé èmi gan fúnra mi gan tí n bá sọ kíní kan fún ọ yóò rú ọ lójú. Yàsín ní ìlé parọ́ fún ọ, èmi gan fúnra mi ọmọ àlè ni mí. Tẹ́ pé àwọn tó jà sóyún mi gan wọ́n ní màmá mi fúlẹ́ẹ̀tì wọ́n ó tó mẹ́fà ẹ̀rẹ́ tó wẹ̀ ìyá ló gbé mi lọ tó lọ kọ́
Ó yẹ jẹ báyìí. Ẹ jẹ báyìí.
Wá gbọ́, bàbá ọkọ mi aláìkọlà tiẹ̀ ò ní ta tèmi ní òro dákun ṣùgbọ́n rẹ̀ rè ṣé bọ́ ọwọ́ ọmọ àbọ̀jẹ̀ ń tútù mọ̀jẹ̀ wọn fi tiwọn kọ́ bá mi fíìmù lèmi ń sọ o.
Ọ̀gá mi náà
Ẹ wá máa gbọ́.
Wèrè kọlù ọ̀dọ́ ẹ gbẹ́nu sàn oṣù bá wèrè tó.
Ọyẹ ẹ méjèèjì ẹ bọ́ mẹ́nu yín báyìí.
Ọ̀gá wa ní ọ̀.
Àní ọ̀pọ̀ mẹ́nu rẹ. Ọlọ́run ti dá mi lọ́lá o.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ Ọlọ́run o. Ìbọn ṣe òun lérí bùnú kọ́kọ́ bùnú kọ́kọ́ lórí fún jọ́kọ̀ ní níjọ́kì ní àná. Wọ́n sọ pé wọn lọ ká mi.
Mo yó ni olóbùkún.
Wọ́n fọwọ́ kàn lẹ́bi ẹ̀mí mi wà ní mọ́fọwọ́ kàn mọ́ láyé rẹ.
Má bínú, Ọlọ́run ní yín lẹ̀. Sórí mo yó ń jọ́ tí màá bá mi sọ̀rọ̀.
Ìwọ yóò tọ́ àní ọ̀jẹ̀ Ìwọ náà jẹ́ báyìí.
Sọ mọ̀ pé mi ò bá wọn sí mbẹ̀
Lọ́nà ọ̀bá ní síbẹ̀ lọ́nà kìíní.
Ẹ Tọ́pẹ́, ló fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ni sir. Wọ́n ní kí n wá bẹ̀ yín pé kẹ́ má bínú nǹkan tí mo ṣe fún yín lánàá. I'm deeply sorry, sir.
Tọ́pẹ́.
Sir.
Ṣé mo kò dáa?
Yes, I know.
Kò dáa. You don't do things like that now. Táwọn tẹ̀lé pé bí àwọn òtẹ̀ yìí ọjọ́ lọ pé èmi àti ẹ size kan náà làwọn méjèèjì. Nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀ kò ń ṣe kékeré náà.
Okay, sir, I know.
Well, nǹkan tó tó bínú mi náà, but then it's fine. Mo ti forgive ẹ̀ tán.
Just like that. Ẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù ti dáríjì mi.
Tọ́pẹ́, just like that. Because tí mo bá ti dáríjì ẹ́, mi ò ní dá ẹ lóhùn rárá. But then, ṣé ọmọ ìyàwó ta ló fẹ́ fẹ́ra wa ni?
Thank you so much.
Okay, kó dàbí mọ́ pé mo ti dáríjì ẹ́. I've been thinking about something. Ibi iṣẹ́ dájú, ṣòro iṣẹ́ yẹn tí ń wọ̀ mí lọ́rùn jù.
Sorry.
As you can see, mo gbé àwọn iṣẹ́ ọ́fíìsì mi wọlé. And ọkùnrin ìwọ náà, kò dẹ̀ kí n ṣọmọdé mọ́. Ká tó rí another one year sí from my graduate to myself. So I feel you should start coming to the office. So that wàá lè máa assist me, a lè jọ máa ṣe.
Brother mi, ṣé mo bí mo ṣe ń lọ school lọ́wọ́. So as a student, that would take a lot for me to handle. Mi lè kó ní méjì kan lẹ́ẹ̀kan náà.
Ọpẹ́. Ọpẹ́.
Bro.
O lè kọrin méjì ságbẹ́ lẹ́ẹ̀kan náà, okay. Fine. Ó yé mi torí pé àwọn ọmọ yẹn, àwọn máa disturb ẹ, right? Look, look, I totally understand. Mo mọ̀ pé final year ló wà. You know, your project is forthcoming and everything. Mo understand. I'm not telling you to come around and be fully involved. Mo kàn ní kó máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó wá máa observe bí system yẹn ṣe bá ti gbọ́ ni. Jẹ́ parí ọ̀rọ̀ mi. Kó wo bí system yẹn bó ṣe operate now. Tó bá ti mọ̀, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ni kò ní disturb school tó fẹ́ lọ. So tó bá máa fi ṣe tán school pé kí o fẹ́ serve, ó lè wá serve ní company daddy. Láti bẹ̀rẹ̀ lọ́wọ́ náà tí o ti understand bí bó ṣe ń lọ ti di ọ̀gá nìyẹn. So when I'm not available to do something, you will take care of it.
Brother, I'm not comfortable with that. Ó take a lot to go. Oh, màá ṣì máa rò.
Ọmọ pé mi ṣe student ni. Ṣáà rò kò jẹ́ kí n mọ̀.
Àmì nígbà tí
Ó funny. Ṣé mo máa ṣe PhD mi lọ́wọ́ ni? Wọ́n sọ pé ìgbà tí èèyàn ní mi máa lọ school.
I'm very sorry, sir.
It's okay.
Ìgbà tó ti bẹ ẹ̀gbọ́n ẹ̀ tó dẹ̀ ti tó ti gbọ́ yẹn, ó ti tán náà nìyẹn. Ìwọ náà má ṣe irú ẹ̀ mọ́, ó ti gbọ́. Má ṣe irú ẹ̀ mọ́. Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ èèyàn jẹ́jẹ́ ni. Ẹ tá tẹ bá bomi sí lẹ́nu, ibẹ̀ náà lẹ máa bá. Má kọ́ ọ́ bọ̀ lẹ́nu, má kọ́ lójú oró. Do you understand? Mi ò dẹ̀ ṣeré ńgbà tí mo sọ pé máa lu ẹlẹ́ṣẹ̀ẹ́ ni. Yeah.
Ní school kọ̀mọ́nkò náà máa ń pè mí, kò sọmọ tí mo jù lẹ́sẹ̀ tí òun fẹ́yìntì.
Mo ṣẹ̀ ní kí n fi aspect yẹn kí n jẹ́ kó mọ̀ pé mo ṣì ní lọ́wọ́ ni. Bí ẹni pé mo sẹ́wọ́ ni, bí ò dẹ̀ sí ìbù ni, òun tó máa ṣubú.
It's okay, but mi ò má worry, mi ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ náà má wo àwọn ìwà yẹn mọ́, ó ti gbọ́.
Ìgbà ló wá ń jáde sir.
Ìwọ náà ló destabilize everything tẹ́lẹ̀.
I'm very sorry once again.
Máa jáde ń sìn.
Yes, sir. All right, sir.
All right, we Yeah.
Yes, sir.
Fikayo. Fikayo, kí ló ṣẹlẹ̀ gangan? I've been calling you and you've not been picking my calls. Mo tún send any message. Mm-mm. Ó kà, ó reply. Kí ló ṣẹlẹ̀?
Kò wù mí kí n reply nìyẹn.
Why? Kí ló dé, ṣáà ń jà ni?
Oh, o mọ̀ ń pàǹjà. A ti ń jà tipẹ́tipẹ́.
Fikayo, Fikayo, kí ló fàjà? I mean, Fikayo, why you like this now?
No, sọ fún mi. Máa ṣe pick call ẹ̀. Jọ, kí ló ń pè mí fún? Nígbà tí mò ń fẹ́yàn tẹ́ni yẹn, iṣẹ́, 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 iṣẹ́ nìkan ló máa pariwo.
Okay, this is the thing. You should know this thing better. Kò ń ṣe pé àpò mi náà kí n kàn sọ pé àpé mi ní máa create time fún ẹ. Besides, I still do. Èmi ni mo manage gbogbo company Popsi now. You should know that.
Oh yeah, I should know that. Wo bó ṣe sọ, I should know that. Ìwọ ló máa manage company daddy, àbí? Jọ, ṣé ìwọ ló ní company? Ṣebí daddy ló ní company? So kí ló wá fa problem tiẹ̀? Kí ló dé?
Okay, this is the thing. Báwo ni daddy ṣe fẹ́ wà more functional nígbà tó ń ti retire? Èmi ló kù tí mo manage everything now. Tí mo bá dẹ̀ lè ṣe ojú wọn dáadáa, báwo ni fẹ́ ṣẹ̀yìn wọn dáadáa? Come on, hmm? You should try to understand, okay?
Please. Kọ́ gbọ́wọ́ kúrò lára mi. Mr. No Time, Busy, Understand Man. Tó bá ti ní time, yeah, I mean tó bá ti ní time èmi Fíkáyọ̀, kó pè mí lórí phone, a máa ríra. Then we can talk better.
Oya, kúkú dúró kí n pè ẹ́.
Excuse me.
Dúró kí n pè ẹ́ bí báyìí sìn náà. Báwo ló ń ṣe bẹ́ẹ̀? Dúró kí n kúkú pè ẹ́.
Ọláwálé.
Mom.
Ọlọ́run á túbọ̀ bá mi dá yín sí fún mi. First, I want to commend on gbogbo àwọn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tọ́lọ́run dẹ̀ ń jẹ́ kẹ́ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sí yín lẹ́nu. Ọmọ agbọ́ tí yín náà lágbára Ọlọ́run.
Àmín.
And nǹkan tẹ̀dẹ̀ ń ṣe ibẹ̀ ṣe jọ ń ṣe ìrẹ́pọ̀ yẹn tí kò sí wàhálà mọ́, tí mi ò ní láti máa gbé mi sókè pé Ọláwálé o, lọ bá Tọ́pẹ́ sọ̀rọ̀ o, Tọ́pẹ́ o, ẹ̀gbọ́n ẹ̀dá tẹ́ kí kó mi lẹ́mìí sókè yẹn, ah, Ọlọ́run ò ní kó yín lẹ́mìí sókè. Ẹ ṣé ọkọ mi. And secondly, I'm really sorry about this, but it just came and I have to do it. I'll be traveling tomorrow morning.
Oh, Mom, where are you traveling to?
Mommy, ẹ ń travel ọ̀la. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa lénìí.
Imagine.
Actually, ẹ ní bínú ni. Impromptu, ṣùgbọ́n it came in a way that èmi gan ò rí bí ti sí. Mo try láti yẹ yẹ yẹ, nígbà tí mo wá rí pé mi ò rí bí yẹ sí náà ni mo ní pé kí n wá sọ fún yín. Actually, Tanzania ni mo lọ. And ó wà very important that I should go. Very, very important. Kò ṣe yẹ rárá.
Mom, a ti gbọ́ yẹn, ẹ ṣáà máa pẹ́, ẹ mọ̀ ká máa miss yín gan.
Yeah, mi ò ní pẹ́. In fact, I'll be back before you know it. Kò ṣe ìrìn àjò tí màá wá rìn tó jẹ́ pé wàá gba where's mommy where? No, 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 no. And every arrangement ẹ̀ dẹ̀ nídìí fún jíjẹ mímu mo ti ṣe sílẹ̀.
Ọ̀rọ̀ yín ò yé mi o, because I mean, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Kí ló dé tí ṣe fẹ́ sọ pé Ẹ máa tó dé, you'll be back in the jiffy. Ìwọ wà ní ẹ máa fẹ́ra yín lẹ̀ tọ́jú ara yín.
Torí pé mi ì fẹ́ kí kẹjà kí n tó dé. Mi ì dẹ̀ fẹ́ kí n tún wá pẹ̀yìn dà tán. Ó wá di wípé gbogbo èyí tí mo ti ṣe sílẹ̀ tí rẹ̀ pọ̀ ti wà, ẹ̀ tún wá mú gbogbo ẹ̀ náà, ẹ̀ tún wá sọ ẹ̀ tún sórí ẹ̀ kodò. I don't want that because ẹ̀ ju méjì náà lọ́wọ́ lọ́wọ́ mi. Tẹ́yìn méjèèjì tẹ́ bá ti wà together as one, by the time tẹ́ bá ti máa dàgbà, tẹ́ máa níyàwó, àwọn ìyàwó yóò ní dà yín láàrin rú. Mi ò mọ̀ pé obìnrin is another problem. So me, I don't want you to have problem now or in the future. Òun mo ṣe sọ gbogbo eléyìí lẹ̀.
Ẹ máa sọ tẹ́lẹ̀ náà pé ẹ fẹ́ padà bí àwọn Peace Square.
Well, mi ṣáà fẹ́ kó dàrú. Fẹ́ kó dàrú. All right, darling. So let me leave you. I need to pack my bags now.
Okay. It's okay.
All right, then.
Ẹ dúró, ṣé láti yàrá yín sí bíbá ẹ̀ ṣó ń jìnnà sí ni? Eh? Okay, it's good. Ìyá yín dà?
Ah, mọ́mì, ó yẹ kẹ́ ti mọ̀ pé as usual, mọ́mì ń kun gbogbo pancake lọ́wọ́ ni o.
I don't understand. I mean, láì ṣe pé bóyá Oh God.
Mom! Mom!
Woman yìí, plane ò máa ń dúró dé yan. Airport ló ń lọ, ló ń kun ojú, ló ń kun. Kò burú, mo ti gbọ́. Ṣá máa bọ̀, máa ṣe lọ nínú ọkọ̀. Jẹ́ lọ drop ẹ̀.
Daddy, ó yẹ kẹ́ ti mẹ́lẹ̀ ti pẹ́ náà, ìyàwó yín ni náà, àbí?
Kí ló ń ṣe náà? Ṣé mọ́mì tèmi ni wọ́n sọ pé ìyàwó yín ni àbí?
Tiwa náà.
Ìyàwó daddy ni wọ́n sọ pé.
Ọ̀dà jọ tí ò wá ń ṣe ìyàwó mi náà.
Ìyàwó wa ni náà.
Nígbà tí ẹni tá à ń gbé lọ sí airport tó ṣì wà nínú lady sí yìí.
Mom!
Kò sí wàhálà.
Yeah, hello? Olawale speaking. What? Accident. Níbo ni ẹ? Oh my God, oh my God. Oh, okay, right away, right away, right away. Oh my God. Jẹ́ pé Tọ́pẹ́ náà. Jẹ́ pé Tọ́pẹ́ náà. Oh my God, accident. Hello, Temitope. Oh my God.
Daddy, lágbára Ọlọ́run, ẹ̀yin ò ní kú. Ẹ ní kú bí wọ́n ṣe kú.
Ọláwálé, màmá yín on the spot ló kú. Ah, kó tiẹ̀ bá mi dé hospital, irọ́. Ah, hey, má ṣe o. Wúrà ọ̀la. A lè jọ sọ báyìí.
Daddy, ó ti tó, ẹ má sunkún mọ́, ẹ má bara jẹ́ mọ́. Nǹkan kan lè ṣe yín lágbára Ọlọ́run. You will survive this.
Amen. Wálé.
Daddy.
Tọ́pẹ́.
Sir.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún yín tí tétí kankan ò gbọ́ rí kó tó di ọjọ́ òní. Mo mọ̀ yí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀ at this juncture.
Mo feel pé bí akẹ́yìn relax díẹ̀ sí, tára yín bá dẹ̀ ti balẹ̀ dáadáa, ẹ máa ṣàlàyé everything fún wa. But for now, I think you should just rest.
Sure, now you can share it with us later.
This is important.
Okay.
Tọ́pẹ́.
Sir.
Màmá yín tó ṣaláìsí, òun kọ́ ló bí ẹ.
Daddy, kò yé mi, ṣé ẹ̀mí pé mọ́mì kọ́ ló bí Tọ́pẹ́? Ta ló wá? I mean, I don't understand.
Daddy, ta ló wá bí mi?
Ọládé Àbíkẹ́ lórúkọ màmá ẹ̀. Ọjọ́ tó bí ẹ sáyé báyìí, ọjọ́ yẹn náà ló ṣaláìsí. Àtìgbà yẹn dẹ̀ ní Wúràọlá ó ti ṣèlérí pé ó máa tọ́jú ẹ, òun á sọ ẹ́ dọmọ tí nǹkan kò dẹ̀ ní ṣe ẹ́. Mo mọ̀ pé àti Wúrà àtàbíkẹ́ wọ́n ti máa jọ wà báyìí.
Wálé.
Daddy.
All right. Tell me, tell me.
Daddy, Daddy, last.
Ó jọ̀wọ́ ẹ̀ o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ yẹn.
Daddy, Daddy.
Ó mọ̀ pé ó stubborn. Gbogbo bó bá ṣe stubborn tó, jọ̀ọ́ má fi bínú sí i. Irú ẹ bí màmá àti bàbá ẹ̀. Tọ́jú ẹ̀ dáadáa.
Daddy, Daddy, Daddy.
Ṣùgbọ́n, eh?
Daddy, you're going to be around. Okay?
I know, I know, I know, I know.
You're going to be very much around.
But mo kàn fẹ́ kó tọ́jú ẹ̀, kó ríra ẹ̀ bí.
Daddy, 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 Daddy,
Daddy, Daddy,
Daddy, Daddy.
Ẹ kàn lè dúró báyìí, ẹ jókòó, ẹ jókòó.
Wọ́n jókòó, ẹ dìde jàre, ọ̀rọ̀ mi làwọn bá wọn sọ tẹ́lẹ̀ kọ́ jókòó, ẹ dìde.
Ẹ má worry. Okay, mi ò ní pẹ́ at all. Mo mọ̀ pé ikú àwọn parents wa pé ó dùn yín gan. Pàápàá jùlọ, you guys are family already. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sunkún yìí ń sìn, nǹkan méjì ló máa máa dùn yín. First thing ni pé daddy ti kú, àti daddy àti mommy ti kú. Then secondly ni pé iṣẹ́ ti bọ́ lọ́wọ́ yín. Mo wá fẹ́ fi àkókò yìí sọ fún yín pé you still have your jobs. Màá yìí máa san salary fún yín, ṣẹ́gbọ́n.
Àṣeyẹ ẹ̀ ó jẹ mí gbé. Mo ti mọ̀ pé mi gan mo kú kì í sọ̀gá. Ẹlẹ́dàá mi, gbogbo wọ́n sì bá mi hàn yín ni. Nísìn, iṣẹ́ tí wọ́n tún lọ, èmi nìkan náà ní
Person, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Mo ti mọ̀ pé bí ó ṣe rí náà nù, àbí? Kèkú ṣe pé nígbà tí èsì pé ẹ̀ní sí wọn dábàá sọ pé màá gbókù káàkiri. Bí èèyàn ṣe máa gbókù káàkiri, ìwọ ambulance rí láyé mi, sì ṣiṣẹ́ mọ́túárì rí. Mo mọ̀ pé àwọn nìkan náà ní á níṣẹ́. Kò sẹ́ni tí mo fẹ́ gbé mọ́. Ẹni tí mò ń gbé náà ló ti kú.
No. Okay, mi ò ṣàlàyé kanlẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé. We had a plan already, èmi àtàbúrò mi. Àtijọ́ plan ni pé okay, ẹni tó ń wá daddy tẹ́lẹ̀ and other things, a máa create other offices ní company tí a máa fi replace èyí tí ó bọ́ lọ́wọ́ yín. So salary yín á lè continue, a máa sanwó yín lọ.
Mo dúpẹ́, mo dúpẹ́.
So ẹ má
Ọlọ́run fọ̀run kẹ́ wọn báyìí. Mo dúpẹ́.
Ṣé Ọlọ́run ní ẹ ṣé ẹ gbàdúrà kan Ọlọ́run fọ̀run kẹ́ wọn tẹ́lẹ̀
Lọ pé Ọlọ́run fọ̀run kẹ́ mọ̀ pé inú ọ̀gá náà máa dùn nísìnyí pé nígbà tí iṣẹ́ mi tó ń lọ pé inú ọ̀gá ọdún ni mò ń sọ.
Ṣe ẹ kí n sọ̀rọ̀ náà, ṣe ní kan tí mo sọ ẹ kẹ́ sáàgì máa kọ́ láì sọnù.
Mo ń ṣàdúrà pé
ìsìn dáàdi àyẹ̀ kúre, so wọn ò kúre tẹ́lẹ̀, wọn ò súnre tẹ́lẹ̀ àbí?
Pé wọn ó sùn rí, mo ń ṣàdúrà ni pé inú ọ̀gá ó dùn pé ẹ tún gbà mí síṣẹ́. Ó ti yé mi, ó ti yé mi. Kò, má bínú.
Ẹ má fọwọ́ pa, ẹ má.
Owó rẹ ti ń gbóná, ó ti ń gbóná.
Ẹ fọwọ́ pọ̀ ọmọ ọlọ́mọ ńlá. Èmi lọ́gìnì àná ẹ sọ pé ọmọ lélẹ́ fùnú kọ́kọ́ fùnú kọ́kọ́ ni mo náà ní ìsìn.
Èmi sọ bẹ́ẹ̀. Èmi sọ bẹ́ẹ̀.
Nítorí ẹ wá tóbi dùn ní pé tó bá jẹ́ pé ìdílé àwọn ọ̀gá lọ ní dáyìí kú dànù tẹ́ ẹ já báàbù tẹ́ ẹ kú dànù tó jẹ́ pé ọ̀gá wa padà wálé èmi ní ìsìn ní àbámọ̀ tẹ̀ gbádùn.
Uncle Bola.
Ọmọ kì í ṣe é ni. Ẹbí lẹ̀. Ẹbí lẹ̀, mi ò ní sọ nǹkan kan. Bí làdí mo kọ́ bọ́ yóò rò pé lálàsán ni mọ́dàrí kan ní. Ẹ bá ti robi sí mi bí ọba bẹ́ẹ̀ yẹn ń rò lásán báyìí kan tí yóò wí ìta báyìí. Àwo lọ́nu ẹlẹ́nu ó tù. Torí ohun tó sọ mọ́ gbọ́ o, sọ̀rọ̀ pé ahọ́n rẹ̀ lọ, ọpọlọ náà lọ́mọ ni. Bí tí wọ́n ṣe nù.
Èdùnkún ẹ̀dá ìwọ̀n ẹ̀dá ìwọ̀n dànù.
Kòfó.
Ọlámú ni ọ̀la làmú.
Ṣé o ní anything tó fẹ́ sọ?
Kò sí rẹpẹtẹ àti rò bí ìjẹ́ ti bọ́ tẹ́lẹ̀ ni. Nígbà tí ti ní ká mọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹsẹ̀ ò tí inú ò ní ta.
So ṣé àmì ṣé kí n wá pè ní tì fún lọ́rùn báyìí sí? But it's okay, you make me smile. It's okay, no worry. Everything is fine.
Sórí tí situation bá wà, oníkálukú máa tó wà. Pé ìdá ibi tí báwo ló ń gbà.
To share anything wey dey share. As in gbogbo property tó wà lẹ́ máa pín ní mẹ́rin.
Ká pín property daddy?
Yes.
It's too early for that. Àgbà làwọn mummy náà, ìgbà daddy ṣẹ̀ṣẹ̀ pass away bí a fẹ́ máa pín property.
Ẹ máa pín. Ṣé orí tẹ̀ bá pín properties daddy, ìwọ ló máa lose jù. Number one, ẹ kì í ṣọmọ yìí. Secondly, o ò mọ much nípa company. Nǹkan tẹ́gbọ́n ẹ bá dẹ̀ sọ fún ẹ ni, àbí ṣó fẹ́ máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni?
Ah, no, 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 no.
Okay. Why you calling yourself? Nígbà tó mọ̀ kó fẹ́ máa tọrọ lẹ̀, why you dey do yourself? No, sọ fún mi, ọdún wo gangan ló fẹ́ ṣe dà kó máa dúró kó jẹ́ pé wàá fẹ́ onídìí wọn rẹ̀ gbọ́n ẹ̀ máa ṣe approve onídìí eléyìí. But oníkálukú bá ti pín, wàá ti mọ nǹkan tó tọ́ tó tọ́ tó jẹ́ ti tiẹ̀, ìwọ ló máa dẹ̀ jẹ́, tó máa ní right lórí everything tó máa pín fún ẹ. Ìyẹn kò ní máa dictate fún ẹ mẹ́. You are not a small boy now.
Àbí náà oṣọmọdé, ìwọ dẹ̀ ni yìí náwó náwó ni ẹ. Àbí o mú owó ná, tó fẹ́ yẹ kó máa pẹ́ bọ́ ṣe náwó ni. Ọmọ aláṣọ gbọ́dọ̀ máa wà kísà o, bẹ́ẹ̀ dẹ̀ lọmọ ẹlẹ́ran gbọ́dọ̀ máa jẹ gbogbo. So gbàgbé ẹ̀ kó jára ẹ̀ gidi gan, tó ti gbọ́. Ẹ máa pín ní o.
Jára ẹ̀.
Temitope, I don't know. I mean, I'm not sure I heard you right. Ó sọ pé ó fẹ́ ká pín ogún.
Yeah, nǹkan tí mo fẹ́ náà nìyẹn, nǹkan tí mo sọ nìyẹn pé ká share properties, kó kálukú dẹ̀ find way ara ẹ̀.
Tọ́pẹ́, ìgbà làwọn parents wa yìí kú náà?
I don't wanna care. Mi ò fẹ́ mọ̀ ìgbà tí àwọn parents wa kú or whatever. Nǹkan tí mi fẹ́ ni pé ká pín ogún. Ẹ fẹ́ mi ní share tèmi, kẹ́yìn náà mú tọ̀dọ̀ tí kó kálukú find way ara ẹ̀. But mo mọ̀ kẹ́ máa fẹ́ prove stubborn and I don't care about that. Ṣé mo pé èmi gan fúnra mi, ọmọ líle ni mí. Mi ò dẹ̀ ní gbà ọtí tí máa gba properties tèmi kúrò lọ́wọ́ yín. Then kó kálukú máa lọ́ lọ tiẹ̀. Yeah.
Bàbá rọra ṣe.
Tọ́pẹ́.
Rọra ṣe o. Bàbá o, rọra ṣe. Àwẹ̀ bàbá yìí rọra ṣe. Ayé ó gbà jẹ́jẹ́ o. Yóò já ebè ní
Mr. Ọláwálé, kí ló tójú yín kọ́ ẹ lọ́wọ́ báyìí?
Oh, Pastor, ẹ wò, àbúrò mi ló tún ti bẹ̀rẹ̀.
Kí ló dé, irú wàhálà wo tún nìyẹn?
Okay, I mean, ọ̀sán kan òru kan, ó kàn dé, ó kàn ní pé bọ̀dá mi ò, òun ní èmi òun fẹ́ ká pín ogún.
Ogún?
Yes.
Nígbà wo sígbà wo?
Exactly my point. Ìgbà wo ni àwọn parents wa yìí kú náà tó ti wá ń bèrè orúkọ báyìí? Ó kàn déédéé bẹ̀rẹ̀ sí í rún ojú ló ní kí n mórí wá kí n fọrùn sílẹ̀. I got confused.
Well, ọmọ líle ni Tèmítọ́pẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ sì ń bẹ láàyè. Tí mo bá bá sọ̀rọ̀, á gbọ́.
Ṣé rí, Pastor, the truth about it is your relationship with us is beyond being a spiritual father. So mo dẹ̀ mọ̀ pé ẹ ní bá sọ̀rọ̀ tí, lèmi náà ṣe ní pé kí n fi ọ̀rọ̀ yìí kí n fi lọ̀ yín sá.
Mo nígbàgbọ́ pé Ọlọ́run á lọ́wọ́ sọ̀rọ̀ yẹn.
Àmín.
Ẹ ò ní rí wàhálà.
Àmín Jésù.
Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á dáwọ́lé yín, àtẹ̀yin àtàbúrò yín, lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ tí bàbá yín ti lọ àti àbúrò kankan ní wọlé yín.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín sir. Àmín sir.
Ṣé rí, mi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà.
Ǹjẹ́ o mẹ́ni tó bá ẹ sọ̀rọ̀ ṣá?
Ṣé bẹ́ẹ̀ ni pásítọ̀? Ṣé wọ́n forúkọ yín gbó báǹkì ni? Ṣé ẹ̀ náà yà sínú dọ́là ni? Kì í ṣe property church mo ní ká pín, kì í dẹ́ ṣe ogún ilé ìjọsìn. Ogún daddy mi mo sọ fún ẹ̀gbọ́n mi kó jẹ́ ká pín, kó tó di pé ó rojọ́ fún yín. And ṣé rí, ẹni tí ò bá wá fọwọ́ síbi tó wọ́n ń gbé, ìyẹn ò kàn mí. Properties a máa pín ni, ìyẹn ò change decision mi. I'm not going back, I'm not resist on my decision. A máa pín ogún yẹn, a dẹ̀ máa pín ni. Ṣé rí, ẹni tí ò bá wá fọwọ́ síbi tó wọ́n ń gbé, tó ń tojú bọ́ lé kiri, nǹkan tójú ẹ̀ bá ti rí, máa yẹ̀yẹ́ ẹni yẹn, máa dọ̀tí ẹ̀, máa fọ aṣọ ẹ̀bùn àbùkù kan. Fuck you.
Bàbá rọra ṣe.
Fuck you, èmi.
Rọra ṣe o.
Fuck you, ránṣẹ́ Olúwa.
Bàbá
Chief gan gbà tó wà láyé kò sọ fuck you sí mi rí.
rọra ṣe. Àwẹ̀ bàbá yìí rọra ṣe.
Mi ò rò pé chief
Ayé ó gbà jẹ́jẹ́ o.
Ẹ Ọláwálé.
Ṣé mo tẹ̀ sí ìwé tó pé pásítọ̀? Inú mi dùn bàjẹ́.
Ọlọ́ inú ló dùn. Olórí burúkú làwọn ìpín yẹn náà. Ẹ̀yin lẹ ń pọ́n wọn lé. Àwọn tó jẹ́ pé àtọ̀rọ̀ bá rẹ̀ kọ́ máa pè wọ́n tẹ́ ń pè wọ́n pásítọ̀.
Pásítọ̀ lẹ̀gá wo ni?
Ṣé a máa wo tó yá máa ń gbó lọ daddy yẹn kó tó kú o? Ẹ nà mo wá wà wọ́n dà pé báwo ni ò ṣe rí pé àwọn daddy máa kú lọ́jọ́ tó ń travel yẹn tó lọ fi l'accident.
Vision lẹ̀gá wo ló rí kiri? Kọ́sà bó bàbá fẹ́ jẹ ló wá káàkiri. Ẹ gbàgbé ẹ̀.
Rẹ́gbọ́ rẹ̀, everything in this life na hustle. Bàbá yẹn náà hustle ni na kò rí anything torí reason tí o ṣe lè wá bá o tó ṣe like ẹ̀. Òun ni pé ọ́fíìsì ẹ̀gbọ́n ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n sọ kò lè like ẹ̀.
Kò lè rí mi là, ọmọ gbóró lè mi. Owó tí màá ná fún pásítọ̀ ìbá mi lọ gbólóṣó flat.
Wà á lè lọ fún àwọn ọmọ níbi
láwọn àjọ máa jayé.
Advice tèmi fún wa ni pé kó má gbà fún ṣó ti yẹ. Tó bá sọ kórí àwọn yìí, jẹ́ kó mọ̀ pé láwọn tó lè kú fún wa.
Tó fẹ́ gbọ́ ohun yẹn nìyẹn. Ṣé tó bá ti lọ ṣe bí bọ̀ tó bá jẹ́ kó mọ̀ pé o níyàn lẹ́yìn. Tó bá ṣe bí lórí burúkú àwọn apá tí wọ́n jẹ́.
Ìṣàwòrí ayé.
Àwa rí àwa pásítọ̀ ẹ̀ làwa rèé náà.
Inú mi rẹ̀ dùn pé Ọlọ́run yàn yín gẹ́gẹ́ bí áńgẹ́lì mi.
Àwa rẹ̀ mà ó lìjà.
Àwa rẹ̀ so crazy.
Ọ̀gbẹ́ni mọ́ bó ti dúró, a máa bẹ̀rẹ̀ olùbá, a máa bẹ̀rẹ̀ olùbá. Ọ̀tá sẹ̀ jẹ́ kí ó kún fún àwọn ọ̀gbọ̀n ṣọ́ọ̀ṣì wọn ní ọ̀rá àtẹ̀rà. Àtẹ̀bá tó máa lọ.
Rọra ṣe, àwọ̀ bàbá yìí rọra ṣe.
Ah, Mr. Ọláwálé, nǹkan tí ẹ bá mi sọ lórí fóònù lẹ́ẹ̀kan, mi ò really understand ni. Ó lè kéré pé immediately tí bá ti kúrò ní chamber pé màá kàn sí i lára, and here I am. Please, bóyá kẹ́ ẹ bá mi, kẹ́ ẹ ṣàlàyé fún mi kó lè yé mi dáadáa.
Barrister, I am glad you stopped by. Nǹkan tí mo sọ fún yín lórí fóònù yẹn náà ni nǹkan tí mo fẹ́. I want you to read out my late father's will.
Okay.
Ṣé you understand? Because èmi àtàbúrò mi àtijọ́ agree pé a fẹ́ pín property. But nevertheless, a mọ̀ pé popsi máa fi will lẹ̀ náà, ẹ̀yin dẹ̀ lẹ wà in charge and lẹ run every legal thing for us based on the relationship over the years. So, nǹkan tí mo fẹ́ yẹn ni kẹ́ bá mi ṣe, ẹ jọ̀ọ́.
Anyway, but nígbà tí chief wà láyé, wọ́n fi ìgbà kan sọ fún wa pé bí àwọn níyàwó méjì àbí àwọn bímọ kan síta. So bẹ́ẹ̀ ṣe wá ń sọ́n sí pé ká, I mean, ká pín ogún chief fún yín pé ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. But still on still, ẹ̀yin lẹ́nu nǹkan yín. So nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ní pé kẹ́ tó ṣe nǹkan bẹ́yẹn, ẹ ní láti kọ́kọ́ inform àbúrò yín.
Like I rightly said, àjọmọ̀ èmi àti ẹni.
Okay, that's good. Then secondly, ẹ ní láti sọ fún one or two families so that wọ́n á lè jẹ́ living witness, because this is legal thing.
No, it's okay. It's no problem.
All right. Okay. Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Ẹ kàn sí mi ní chamber wa. So ẹ lè fọwọ́ sí ìwé, àwọn náà lè fọwọ́ sí ìwé, then everything will be, I lè
That won't be a problem. I would agree with my brother, and I'll inform you when we would come around. Thanks for stopping by.
You're welcome.
Appreciate it, Barrister. Have a good day.
Yeah.
Tèmítọ́pẹ́ the rich nigga ọmọ mi.
Latest young millionaire in town.
Azin.
Ó bá ló wà lẹ̀.
Wọ́n gbé wọn kú wọn dáràn.
Yes, tó bá pé top right, man in control.
Oh, yeah.
Young, young, rich nigga.
Ọmọ, ṣó tí wàá rí ń sìn fẹ́ gbọ̀n ẹ̀ lógún jù? Ṣé o mọ wọ́ọ̀tì ilé ẹ̀ tó bá máa ta?
Ṣé ń rò pé ó ní ìdíkà àtàlẹ́ daddy ni?
Jọ tó o bá ta kí ló yẹ fi ṣe?
Àbí?
Yẹ kí ló yẹ fi ṣe?
Mi rò pé bá a ṣe jọ wà yìí o, àwọn máa apartment kan, àwọn máa apartment kan, àjọ máa gbé bẹ́ẹ̀, àjọ máa kọ́ ọmọ olùbọ́ pa, máa jayé, máa kọ́ àwọn ọmọ wọlé.
Àlàyé kí ló ṣe é tó ń dọ̀là rẹ̀? Ṣé olè ẹ̀ ló fẹ́ máa gbé ni? Lọ wọlé táwọn big big boys ń rà ń gbòòrò. Àwọn boys ò kọ́lé mọ́, wọ́n ra lé ni, kí ló ṣe ẹ́?
Exactly.
Ah ah, jára ẹ̀.
Kọ́lé mọ́ wọ́n ra lé ni. Jọ sọ fún mi, ṣé ní old structure yẹn fẹ́ máa gbé ni? Wàá lọ tó dà pé o ò tí ì dé Lẹ́kì rí àbí? Tó bá dẹ̀ dé bẹ̀rù síbẹ̀ tipẹ́.
Ọmọ lọ́wọ́ kan tó
O rà àwọn structures tí wọ́n kọ́ sí Lẹ́kì sí máa gbogbo. Nǹkan tá bá ti ta lé yẹn, owó díẹ̀ pé làwọn fi kọ́ máa mad structure.
Mad structure lé tó bá tó máa Ó máa dàgbà kọ́kọ́ bake cake ní tó bá rí.
Lé tó máa dé gan.
Ẹ wo, èmi náà kàn ń gé ilé gbèsè sẹ́yìn ni. Ṣé nígbà tó Ọlọ́run fẹ́ dá mi, Ọlọ́run wò pé àwọn wo mo fẹ́ bá lólé ayé papọ̀. Mo wá ní Ọlọ́run ẹ fún mi ní jayé.
Ó yá, ó ṣe.
Ó ṣe. Àwọn kò lè disappoint
Ọlọ́run ti gbàdúrà yẹn.
Ṣé rí, ẹ wo, èmi ò ní di pásítọ̀ kankan. Ẹ̀yin ni pásítọ̀ tèmi.
Àwa ni.
Ẹ̀yin ni wòlíì tèmi. Ẹ̀yin làáfà tèmi. Ẹ̀yin ni babaláwo tèmi.
Àwa ni gbogbo ẹ̀ ni wá.
Ṣé rí, owó tí màá ná fún pásítọ̀ kan, tá máa fọ́ mi lo jeep, tá fi lo G-Wagon, ó pè mí ká jọ fi jayé, ká fi gbọ́mọ.
Ṣé o rí, jẹ́ kí èmi tiẹ̀ sọ fún wa? Ṣé o ráwa tó ń wò yìí, a máa sin ẹ débi oríire ẹ. Tó o bá ti ṣe oríire báyìí, àwọn ò ní padà.
A padà tì. A padà tì. Ó ṣé o rẹ̀ ẹ gbọ́. Torí àtọ́ àwọn òye. Nǹkan tọ́lọ̀ ń dá àwọn ẹni pé kábáyọ̀ nà owó. Talent wa ni.
Owó ìwà pọ̀.
Àwọn abẹ́ iná owó ẹ̀, ẹ̀rọ á bá àyà já.
Kò wá ṣe ẹnìkan o, a tún máa fún ẹ láwọn advice tó jẹ́ pé a máa tì í báyìí débi pé ibi zero sí ní ìgbà ọjà wọ̀. Ọ̀rẹ́ wo, ẹni ayé ló wà, àwọn èèyàn ló ní lẹ́yìn.
O ò ní ṣòro tó bá ti ní owó máa ṣe. Tó bá wà nílẹ̀, a máa bẹ̀ nà, a máa kó ẹ bọ́ ṣe ń náwó. Ó ti yẹ wà á náwó yẹn gbọ́dọ̀ bíi pé ẹ̀rù wá bá owó.
Ṣẹ́rí owó ilẹ̀ tó wó ni pé wọ́n ní àgbàná ń wọnú owó, ó jẹrun.
Ó yá, Ó yá.
Ṣẹ́rí inú owó tèmi tágbàná bá wọbẹ̀ bí ajé á bí á tún jáde pa.
Exactly.
Àwọn tiẹ̀ máa lá ẹ parí.
Ẹ lá mi láti èékánná mi dé orí mi, ẹ lá mi pa.
Ẹ má bá wí o.
Mo ṣíra lẹ̀, ẹ lá mi.
Mo ní ká ẹ má bá wíjọ́ o, ẹ má bá a jà.
Máa sọ onírèrè. Scammer, wash it, wash, scammer, wash it, wash. If you see dance, you go run. Tó bá rí jó, o máa yá. If you see dance, you go run. Tó bá rí jó, o máa ká. Baby jọ̀wọ́, jọ̀wọ́, baby dẹ̀gbẹ́, dẹ̀gbẹ́, baby Judy, Judy, baby body, body, baby ready, ready, baby body, aye, baby ready, baby Judy, aye. Little mẹ́ta mi dé pọ́ndà yan, Abia, Umaya, tó bá rí jó wọn máa ya, tó bá rí kí wọ́n máa ká, Kàfáyà, Ṣàléwá, wọ́n tún gbórí wá, me want to, me want to, me want to enter your thing, me want to, me want to, me want to scatter your don't this party go rock tonight, we go shout the pẹlẹbẹ. Scammer, wash it, wash, scammer, wash it, wash. If you see dance, you go run. Tó bá rí jó, o máa yá. If you see dance, you go run. Tó bá rí jó, o máa ká. Baby jọ̀wọ́, jọ̀wọ́, baby dẹ̀gbẹ́, dẹ̀gbẹ́, baby Judy, Judy, baby body, body, baby ready, ready, baby body, aye, baby ready, baby Judy, aye.
Ẹ má bínú pé mo ti delay yín jù. Nǹkan tí mo fẹ́ bá yín sọ ò pọ̀. Between now sí weekend, tó túmọ̀ sí bí ijọ́ 5 sí 6 sínsìn, ẹ máa ní láti kó gbogbo ẹrù yín, ẹ máa kó jáde kúrò nínú ilé yìí.
Ẹ ṣàánú wa. Kí ló dé ní ìjẹ́ ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run? Tó bá jẹ́ pé làǹkẹ́ lọ́tẹ̀ ìyá mi kókò, ẹ wọ́n láti níwájú Ọlọ́run, ẹ ṣàánú gbogbo wa. Níbi táànù ẹ ṣàánú.
Dákun, mo fẹ́ pè ọ́. Má bínú bí ọkàn mi ń gbọ̀n ni mo ti lápá tẹ́sán bó ti sọ̀rọ̀ tán. Mo ti lápá tẹ́sán gan. Ẹ̀mí mi ti ń lọ rẹ̀ mọ́, ó ti ó fẹ́ bọ́ ọ̀tà, mo ti fọwọ́ bù. Ó ti ń gbọ̀n.
Bọ̀dà wa ṣe mọ̀ pé èèyàn wà ní ẹ̀yìn láfojú jọ.
Kí la ṣe?
Ọ̀nà ọ̀gbẹ́ sì jẹ́ ṣàánú mi bó lẹ fẹ́ mórí lé.
Ló wọ́n sọ fọ́nà pẹ̀lú èdè ìlú tèmi tó jẹ́ pé tí ìwé ìtọ́ni ọ̀nà gbọ̀ngàn màmá wà á dáná.
Okay,
Ó lẹ̀ ń sọ lẹ́nu èwo ló jìnnà tọrùn nù owó dẹ́ dákun.
Mi ò kàn déédéé take decision pé kẹ́ kó ẹrù yín kúrò nílé. Nǹkan kan ló ṣẹlẹ̀. A ti pín àwọn properties. Daddy, ṣe lè rí nílé tẹ wà yìí, ọwọ́ àbúrò mi ló bọ́ sí.
Ogun ọ̀fẹ́ ṣé wọ́n padà bá wa lójijì?
So ẹ dẹ̀ mọ̀ pé ṣe rí.
Ayé àtọkùn òní àbí yóò dá àbí.
Ìgbà tá a sọ̀rọ̀ yẹn, ṣe dẹ̀ mọ̀ pé ká ní pé òun ni kò ní bá yín sọ lọ́rọ̀ báyìí. As a matter of fact, òun ti sọ pé ká kó gbogbo ẹrù yín, ká kó dà síta. Tẹ bá dé, kí wá bẹ́ẹ̀ ṣe fẹ́ kó nǹkan yín.
Ayé àtọkùn kí yóò ní yóò da àdá ọkàn.
Mo wá bá sọ̀rọ̀ níbi kó jọ kó jẹ́ ká fún yín ní some days kẹ́ lè fi kó ẹrù yẹn jáde kúrò nílé.
Kó la fẹ́ kó lọ ara wa lé wọn títí bọ́dà àti pé owó lèyìn fẹ́ gbalẹ̀ yóò ti wọ́n nìsín mo sì ti dàgbà kọjá ń sọ abẹ́ bíríìjì.
Ẹ tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀kan fún mi ká ẹ mọ́ sí mi mọ́. Ẹ mọ̀ pé ìwúlẹ̀ fẹ́ gbogbo bí tẹ́ bá lọ ẹ mọ́ mú mi lọ. Girlfriend yóò lè bínú. Ẹ ṣàánú mi, ẹ dákun.
Ọ̀rọ̀ mi.
Ẹ máa sọ pé kí wọ́n dàgbọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ káyè mi èmi náà mo tẹ̀lé bàtà ayé kéde máa bá yé kó náà ṣàánú ayé mi.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Má jẹ́ wọ́n jẹ́ pé pàtàkì mẹ́fẹ́.
Ẹ ní sún abẹ́ bridge. Mo ti bá yín ṣètò owó tí màá lè lọ fi gbalé. Ṣé gbọ́?
Ẹ̀mí mi ti padà wọ̀ ọ́.
Okay, good. Ẹ ní typhoid mọ́ àbí? Kò sí malaria.
Ojú mi ti wẹ́ẹ̀tì.
Good. So, another good news.
Ẹ ní lè máa bá wa máa ṣiṣẹ́ ní company mọ́. Ẹ nítorí pé mo ti bá yín ṣètò owó tẹ́ lè fi dára yín lókòwò.
Kódà ẹsẹ̀ ń táyé mi tí wọ́n wò tẹ́lẹ̀, owó wọn ní màá ṣe, ní màá tàtẹ́ àti kẹrosínì.
Wọ́n fún mi náà lẹ́ẹ̀kan ní express, nǹkan mọ́ tó ń jẹ ni.
Ọ̀ àwọn èèyàn máa jẹ lẹ́sẹ̀ nígbà ọkọ̀ bá pọ̀ dànù.
Owó kéékèèké kan mo fẹ́ fún yín o. Mo máa fún yàtọ̀ sówó ilé tí mo fẹ́ fún yín. Mo fẹ́ fún each person ní ₦500,000.
Sọ́jọ́ orí rẹ̀ pé.
No, mo máa fún yín ní, máa fún wọn ní 500,000, 500,000, 500,000.
Ẹyin ilé kan náà, ojú ayé mo wà.
Gbẹ̀gbẹ̀ ní 500. Gbẹ̀ ní 500 ní àwọn mẹ́ta wá jẹ́ one five. Ẹ dákun.
Rárá, rárá, èmi ni ó kó fún, ń fún 1,000.
Èmi náà wá fi 500 kún.
Ó di 2,000 márùn.
Ẹ̀rọ kò lè jẹ́ náà. Ẹ má jà máa folóṣè léra wa káàkiri olóní one five. Èyí ó sì wá gba gbogbo one five náà. Àmọ̀ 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 pàrọ̀ wa pa wàhálà ìyàtọ̀ kí ló jẹ́ kan náà. Ẹ̀ tó tó lórí ikú bí ìjọba.
A ní mo ti ní fún 1,000 sí.
Èmi náà sì ní bùn 500.
Ó di 2,000 àbó ti pọ̀ jù ẹ̀mí ẹ̀ lọ ni.
Hello, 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 hello. Oh, illiteracy is a disease. Ah, okay, jẹ́ kí n ṣàlàyé fún yín. Ó mọ ₦100,000. Okay, ó mọ púpọ̀.
Láwálé kò lè mọ, wọ́n darẹ̀ lábọ́ kan kàkà dànù ni.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
Èdè wa ló yé.
100,000, 200,000, 300, 400 and 500,000.
Láwálé ọkàn kàkà dànù ni, wo mímọ̀ bí n ti bá a ṣe.
Ló máa dàgbà.
Ẹ máa ra jẹ fún wa, àti kó ti jẹun lọ́rọ̀ rẹ̀.
Àlédè wa ló gbọ́.
Ó ti
Ibi tí ọmọ gbé ò ní jìnnà síbi tí mo gbé.
Ń gbọ́ yẹn pé express lẹ́jọ́ wà.
Àti jẹun.
Ibi tí lọ́mọ gbà kọjá. Torí kí ló kọ ìyá rẹ̀ torí mo fẹ́ máa ṣètò àwọn nǹkan kan ní ayé rẹ̀ báyìí. Ọ̀dọ̀ mi ló ti máa ra kerosene.
Ìyún ò lè, òun ọmọ bá fọ bọ́ ìmọ̀ fún ọ lówó, ń sì mọ̀ fún ọ lóúnjẹ.
Èló lọ́wọ́ àmọ́ fún mi?
Ẹ máa
300.
Ọmọ pé tó ìbá ti fẹ́ jẹun ní èdè, ìní jẹ àmọ́ ẹ̀ ráyè dábì.
300 ojúmọ́ ó sì jẹ oúnjẹ méjì.
Ọkọ ẹran kan ní ọmọ ìjẹun síbí ọdún.
Fíkáyọ̀, tó o bá torí epo jẹ iṣu, wàá ṣáà torí iṣu jẹ epo.
And kí ni ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ni pé o ò ní woman feeling.
Ní sùúrù. Ṣé ò ń try láti sọ fún mi pé mi ì ní woman feelings tẹ́lẹ̀?
Báwo làwọn parents àfẹ́sọ́nà ẹ̀ ṣe máa kú tó ní lọ kí?
Parent àfẹ́sọ́nà mi. Àfẹ́sọ́nà mi tí kò ní time mi. Oh, but ṣo fẹ́ ní pé o ò mọ̀ pé Ọláwálé ò ní time ni? Ó nífẹ̀ẹ́ iṣẹ́ jù mí lọ náà.
Ó ìyẹn ò ní kó má lọ kí náà. Ẹ́ ìyẹn ò ní kó má lọ kí Fíkáyọ̀.
For crying out loud. Ṣó fẹ́ kí n joyè akínikú ni? After all, mo ti pè lórí fóònù, mo dẹ̀ ti kí pé kó pẹ̀lẹ́ tọ̀wọ́n parent ẹ̀. What else do you want?
Ah, ah, ṣọ́rọ̀ ló ń sọ nígboro ẹnu. Like ọ̀rọ̀ ló ń sọ, ó pe èèyàn lórí fóònù, èèyàn àwọn parents àfẹ́sọ́nà ẹ̀ kú, as in bàbá àti ìyá wọ́n kú, ó lọ kí, ó wá ní ó pè lórí fóònù. But Fíkáyọ̀, you know what? Ó ya ọ̀dájú èèyàn, like ó ti ya ọ̀dájú èèyàn jù. Oh, this is eléyìí ò da now.
Mo ti gbọ́. So lọ́rọ̀ kan báyìí ṣá, kí lọ kí wọn ló ń sọ.
Lọ kí.
Mo ti gbọ́ yín mà.
Kó lọ kí. Because
Ní sùúrù, ìwọ kọ́ ló ní boyfriend, mi mo ní boyfriend. Ó ṣe wọ́n á fẹ́ fún tó ń fẹnu tó ń fẹ́ ojú báyìí.
Because tó o bá réyàn bẹ́ẹ̀ sọ tọrọ, èmi nìkan ló kù láti.
Ẹ ó ti tó, mo ti gbọ́ ẹ̀.
Wọ́n sọ fún ẹ lọ kí. Èmi nìkan ni mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ìwọ kọ́ ló bí mi jọ torí Ọlọ́run.
Ẹ̀yin guys, mo ti lọ wọlé ẹ̀ dẹ̀ neat structure tó wà bẹ́ẹ̀ tó fẹ́ ra yẹn máa like it because nǹkan tó fẹ́ fi ṣe ló máa easy fún láti fi ṣe hotel ló fẹ́ fi kọ́. Oh, okay, so
What? Hotel?
Kí ló dé?
Kí ló dé sọ̀rọ̀ báyìí? Nǹkan tó fẹ́ fi ṣe kọ́ ló matter. Even nǹkan fi ṣe ilé aṣẹ́wó. A ní owó yẹn gangan ní kókó, àní kó ti sanwó.
Àbí no.
Kan fi lè daddy ṣe hotel. As in, ó sound somehow, ilé daddy kan fi ṣe hotel, ilé aṣẹ́wó.
Kí ló ṣe dá ṣe ilé daddy àbí ilé tiẹ̀? No, kí ni problem ẹ̀? Ó fẹ́ ta nǹkan. Ẹni tó padà ṣe bí nǹkan tó bá wù ló máa fi kọ́. Kò bá rà kó nù fẹ́ fi ṣe àkìtà bó fẹ́ fi ṣe car wash or something. What is your business? Ṣebí korówó gbà ni. Ẹ wo agent, ẹ má ẹ wo ẹ má dà lóhùn, ó fẹ́ tà, ẹ má dà lóhùn, ó ti ready láti tà.
Nǹkan tó ṣe pàtàkì jù ń sìn ni pé ìgbà làǹpù yẹn fẹ́ sanwó.
Ìyẹn gangan ni kókó time tó máa wọlé yẹn.
Owó yẹn ló simple jù. Tí document bá ti ready, kí n dẹ̀ gbé lọ fún wọn, kán rí pé ó confirm àti sanwó lórí document.
Document ti wà nílẹ̀, owó ni kókó tó bá ti wà nílẹ̀, document ti wà nílẹ̀.
Ẹ̀dẹ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n náà fẹ́ rà kó fi kọ́ hotel kó kọ́ yín kẹ́yìn tí rówó gbà.
Ẹ nà ara jẹ́ ló káyé náà.
Kò sí wàhálà, ẹ má worry. By this time tomorrow, ẹ jẹ́ ká pàdé níbí, ẹ máa gbowó ẹ̀.
Irọ́ o, àwọn á gbé document lọ láti sanwó.
Ìyẹn lẹ̀ ẹni ta
Ìyẹn lẹ̀ ẹ̀.
Ẹ wo, a lè ti mú kọ́ bàbá tá a ti ń expect owó incoming transaction. Ẹ jọ iṣẹ́ ní àsùn.
Ìta ní lọ́mọ wálé. Ọmọ láì gbọ́ràn takọ́ tí ó gbẹ̀kọ́, ìta ni ó lè wálé. Ẹ má bá wí o, mọ́níkà, ẹ má bá jà o.
Ṣẹ́rí àṣìṣe ọ̀rọ̀ ni pé ọmọ bàbá olówó, irọ́ mi fẹ́ yẹn o. Èmi gangan fúnra mi ní olówó.
Of course.
Young young rich nigga.
Ẹ ṣáà mọ̀.
Ẹ bá gbọ́ pé top right money, I'm in control now, full control.
Wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀ náà, ọ̀rẹ́ mi. Sórí ọ̀rẹ́ ẹni tó rí ò bá pé ló máa pé ló máa pé. Òun làkà èèyàn mọ̀ pé ìwọ gángan lọ́dọ́mọdé olówó tó ń sọ náà.
Òjò tó rọ̀ tí ò ṣú.
Ọtí ọtí ọmọ mi.
Ẹ̀yin guys, ẹ má tijú, ẹ bá mi náwó yìí o. Mi ò mọ bó ṣe náwó, mo bàjẹ́ owó nínú.
Ẹ̀yin girls, òun lọ̀rẹ́ wa sọ yẹn o, ọ̀rọ̀ lọ̀rẹ́ mi ti sọ yẹn. Ṣé ráwọn ilé wọn mọ̀ làtọ̀? Ẹ ná owó, ẹ fara, ẹ má tijú, ẹ má dọ́là ara yẹn, ẹ ná, ẹ farabalẹ̀ ná ní.
Ẹ wo, epo ló wà nílẹ̀ ńlá bó wá ṣe wù yẹn. Ńlá ẹ ní à ẹ là kó gbẹ.
Tíjú kẹ̀, a máa bá yín náwó ẹ̀ títí yín máa fi.
Ó ṣe.
Ẹ̀fọ́ ni. Èmi àwọn bàbá yín ẹ̀rọ abá wọn. Abá yín náwó yẹn, ẹ̀yin gan kí ló dé?
Ó yá ẹ náà.
You don't know as e dey go. Abá yín ná ẹrù ẹ̀yin gan fúnra yín. Na so, na so.
Ẹ lè ẹ wo kékeré lẹ́kọ̀ọ́ máa fọwọ́ bá ń bẹ̀ tẹ́ máa lọ. Owó yìí pọ̀ ju nǹkan tẹ́kọ̀ọ́ rẹ̀ bẹ́ẹ̀. Owó tí ò tówó ni àgbà náà ń wọ ọbẹ̀ tó ní pé àgbà náà wọ owó èkó padà ló mọ èmi kọ́. Àgbà náà wọ ọbẹ̀, á jẹun, á lá.
Ọmọ ẹ̀fọ́ yìí olówó.
Ó débi tí màá kú sí o.
Ó dówó mọ̀.
Owó ti dí mi níkùn, mi lè sọ̀rọ̀ mọ́.
Rich rich nigga. Owó ló ń sọ̀rọ̀, wọ́n ní speaking.
Ẹ má bá jà o, ẹ má bá wíjọ́. Ọmọ tá a kọ́kọ́ kọ́kọ́ tó gbẹ̀kọ́ ṣe bí
After ikú àwọn parents wa. But here we are. Life goes on.
Báwo wá ní ilé ṣe wá di hotel?
Ilé di hotel?
Yes.
How?
Yes, mo lọ sílé yín and I got to find out pé ilé yẹn ti di hotel. How come?
Oh, wow, oh, I get it. Bóyá Tèmítọ́pẹ́ ti ta lé nìyẹn, àwọn tó dẹ̀ ta lé fún bí àwọn náà sọ́dọ̀ hotel.
Tèmítọ́pẹ́ ta ilé? But ṣebí ìwọ lẹ̀gbọ́n.
Fikayo, báwo ló ṣe bẹ́ẹ̀ ni pé àlejò ní ẹ́ nínú ilé wa? Ó ṣe àwọn ọmọ èèyàn tí Tèmítọ́pẹ́ jẹ́, kí ni mo fẹ́ máa bá fà? Kí ni àwọn parents wa kú tán fún ni? The next thing, he just stood up to me and said, oh, òun fẹ́ ká pín properties. I tried convincing him, but I mean, he was so adamant. Mo tún ní láti pe pastor pé, ah, please, ah, ẹ bá mi bá sọ̀rọ̀. Man, ó bullshit pastor ni, man. So kí ni mo fẹ́ ṣe sí? You know?
But Tèmítọ́pẹ́, ó yẹ kó ti change now, kó tiẹ̀ wò bóyá òun ti dọmọ òrukàn sìn.
Ọmọ òrukàn. Ṣé yẹn lórí tó ń ròṣà? Wọ́n jẹ́ sọ nǹkan mi, àdúrà táwọn máa gbà ni pé kí Ọlọ́run bá wa yí padà. If not that, I don't think there's anything anyone can do about it.
Anyways, má bínú pé mi yọjú sí ẹ látijọ́ yìí. Ikú daddy àti mummy bà mí lẹ́rù gan, and ìgbà tí mo tún délé yín tí mo rí pé ilé ti di hotel and all of that. So I am very sorry.
Mo gbádùn ètò o ṣe normal dáadáa, o kíkiní yẹ kó kanlẹ̀ dáadáa. Kí ló ṣẹlẹ̀?
Ṣé ọba kí ló ń pè? Òótọ́ nìkan títí náà sọ̀nà. Èmi gan-an mi ò kàn fẹ́ máa bẹ́ kí n máa yáni sọ̀rọ̀ ni. Èmi gan-an mi ò enjoy ètò, mi ò lè parọ́ fún ẹ.
Ṣe rí, ẹ má wulẹ̀ kánjú. Ṣé máa pé fàájì tá a ṣe ní club lánàá yẹn pọ̀? Ẹ mọ̀ àṣẹ máa nà.
Ẹ tí rí kankan.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, bí mo ṣe expect pé kò ṣe kì mí, tó yẹ kó bà gbogbo ilé ọba yẹn jẹ́, tó yẹ kó kì mí, kó kì mí dísàlẹ̀. Ṣùgbọ́n ah ah, aṣojú ni mò ń wò, àṣé kò sí engine bẹ́ẹ̀. Mi ò fẹ́ yẹn náà.
Ah, ojú kẹ̀.
Ojú ni.
Ẹ má máa jí nǹkan lẹ̀, ẹ má nǹkan tẹ̀ lè parí, ẹ má bẹ̀rẹ̀ o.
Kí ni? Ah, ó yá.
Ó yá, ó yá, ó yá.
Ìdájọ́ orí bed now. Let's get started now.
Kí ló dé? Ẹ dúró, ẹ fara balẹ̀.
Mo fi sílẹ̀ jàre.
Ọmọ aláìgbọràn takọ́ tí ó gbẹ̀kọ́ ìta ni ó lè wálé.
Oh, So lẹ́yìn náà ti rí yẹn, property yìí kò dín ní anything ní 40 million. Ẹ ti.
The law. Ẹ wo, any help tẹ́ bá lè ṣe fún wa lórí property, because bí mi ṣe rí léyìí, mo ti fall fún already. And ẹni tó dẹ̀ dúró yìí, boyfriend wa ni. So anything tẹ́ bá lè ṣe.
Boyfriend ẹ̀yin mélòó?
Ẹ the law, ẹ wò, ẹ má dá lóhùn jàre, kò mọ nǹkan tó ń sọ. Ṣẹ́rẹ́ ní tẹ̀ ń wò yìí, ọ̀rẹ́ wa ni.
Okay.
Tó ẹ̀ mo ṣe mú wá bá yín because mo rí i pé èèyàn tẹ́ jẹ́, ẹ kì í parọ́, ẹ wà trustworthy gidi gan. Àmújẹ tí máa ń gbọ́rọ̀ yín dáadáa, àwọn èèyàn máa ń sọ fún mi pé ẹ mọṣẹ́. So tó ẹ̀ mo ṣe mú wá pé at least kẹ́ lè help wa, ojú ló rójú ṣàánú. Ṣẹ́rí the law, 40 million tẹ́ pè yẹn, ó ti pọ̀ jù. Ah, ó ti pọ̀ jù, ẹ òjò ẹ dín wá ń bẹ̀.
Ó yé mi. Ẹ ìwọ náà ti sọ ń sìn ní bó ṣe gbọ́rọ̀ yìí mi, àbí? Ìdí iṣẹ́ yìí náà mo ti wà lẹ́nu, ó ti pẹ́. Experience mi ti jìnnà, mo ti lé experience gan. And then a ní nǹkan tá a máa ń protect. I have my own integrity to protect. And personality mi ó wà very very important sí mi. Mi ò lè parọ́. Ilé yìí kò dín ní 40 million. And oh, bẹ́ẹ̀ ṣe ń wo yìí náà, ẹni tó ní mẹ́jọ ló ní. Mẹ́jọ client mi tó ní, yes, I must tell you that mẹ́jọ ló ní. And as a matter of fact, eléyìí òun ló kéré jù. Bó ṣe wà yìí, Davido ń bá mi sọ̀rọ̀ lé lórí lọ́wọ́.
Eh, really?
No, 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 no.
I must tell you the fact. Yes. So mi ò kò kí la fẹ́ máa sọ fún ìlú lọ́rọ̀ tá a fẹ́ sọ tá a fẹ́ fi parọ́. Owó ni owó eyín náà rí náà, àbí bàbá? Yeah, brother.
Ṣẹ́ẹ̀rì dìlọ́, ẹ fi ọ̀rọ̀ àwọn Davido yẹn sílẹ̀. Àwọn nìkan kan náà dálé ayé fún ilé, èmi máa rà á. Òun sọ pé òun bàbá olówó lòun, èmi ò kì í ṣe wọn bàbá olówó. Èmi gangan fúnra mi olówó full loaded. Èmi gangan ni young young rich nigga. Ṣe wá pé top right money na me go buy am 40 million na.
Yeah, 40 million.
Baby, I know you have the money, you can pay it. Torí bí mo ṣe rí léyìí tí mo rí exterior ẹ̀ bó ṣe rí, mo ti mọ̀ pé interior máa bad gan. Baby, you just need to pay the money.
Ṣé o máa ní sùúrù, relax. Nǹkan tá à ń sọ yìí, 40 million tá à ń sọ yìí, kò ṣe pépà o.
Baby, máa san, forget jàre.
Kò ń ṣe owó kékeré o. Please, 40 million, you are very sure of what you're saying?
My baby is going to pay it.
Ẹ mọ̀ ṣẹlẹ̀, ó láwọn property tàbí nǹkan tó kù máa ta wọn. So mi rò bí a ó yẹ ká máa sọ̀rọ̀ púpọ̀ ń bí mọ́ bá a ṣe máa arrange owó ká dẹ̀ make payment káwọn ẹlòmíì tó wá ajá ìkìwà ló yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀, àbí kí lẹ sọ?
No, yeah. Best thing ni at least tó bá ti ń pẹ́ jù, ó mọ̀ mí nà òun.
Ah, dídọ̀ dídọ̀, ẹ má kó lọ ẹni èmi lọ́kọ́ mo gbúdọ̀ rà.
Ọmọ aláìgbọràn takọ́ tí ó gbẹ̀kọ́ ìta ni ó lè wálé.
Nígbà tí mo ní kó tí n tàn gbà yẹn, ó ní pé ọmọ gidi kì í ṣe irú nǹkan báyìí. Until tí mo convince ẹ pé ṣé kò ṣe pé ẹ máa dé wig at some point or the other ni. But bó ṣe ń rock ẹ̀ ń sìn. Ó dẹ̀ bá colour aṣọ ẹ̀ mu gan.
You like it?
You asking if I like what I told you to do?
I was only joking. Thank you, darling.
Ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, ó ní nǹkan tó ń fi bẹ́ẹ̀ sọ.
What's that there?
Mo rò pé mo fẹ́ gba loan ní bank. Yeah.
Loan?
Yes, loan.
Kí ló dé?
Actually, mi ò sọ fún ẹ látijọ́ yìí. The company has been going through some financial instability for a while. We are really out of cash. So in fact, it's that bad débi pé mi ò tí mọ bí mo ṣe fẹ́ san owó oṣù yìí fáwọn staffs. So we're really short of cash.
Ọlọ́run ò ní jẹ́ ó le o. But even if at that, why loan? Ṣé kò ṣe kó máa di wàhálà?
Are you scared?
Of course I am.
No, come on. I mean, that's the problem with the public. Kò ń ṣe nǹkan tó le tó báyìí náà.
I mean, to start with, the bank itself is a company. Àwọn náà wọ́n fi owó make owó ní gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tí gbogbo ìyá lọ́jà gbogbo wọn dá sí bank. Bank náà fi ń ṣe business ni. Ṣé gbogbo àwọn ìyá lọ́jà yẹn, àwọn tó ń tajà wóróbo, gbogbo owó tó ń kó sí bank, bank náà fi ń ṣe business ni, and that's how they sustain themselves. So owó tí mo fẹ́ lọ gbà kò ń ṣe pé bí a pé mo fẹ́ gbà, mo fẹ́ ná jẹ. I'm investing it on a business. Tí bank náà bá dẹ̀ ti rí pé àyín pé okay o, the company has been running fine, tán ti wo track record wa, definitely they will gladly give us the money. In fact, téèyàn bá lọ bá wọn gbà mí gan fúnra wọn náà máa pè é pé àṣé ò fẹ́ yáwó. But most of all these big men you see around, how do you think they survive? Bank money ni. So it's nothing to worry about. Hmm?
Ọlọ́run á jẹ́ ó ṣeé ṣe o. And just scared.
You don't have to be scared. Come on. Kò ṣe pé èèyàn kú náà.
You know I care about you.
But you know I care more.
Ìkan fẹ́ràn láti mọ́ ṣiṣẹ́, ìkejì fẹ́ràn láti mọ́ ná o tẹ́rẹ̀ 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 náà tẹ́rẹ̀ o tẹ́rẹ̀ nànà tẹ́rẹ̀ tẹ́rẹ̀ nànà tẹ́rẹ̀.
Yeah, this is my house.
Ilé ìwò gẹlẹ́ ń pariwo látàárọ̀? Hey, this your house, this your house, this your house. Ṣé ilé ìpẹ́ ẹ̀sìn náà?
Ah, okay, sorry, but lawyer sọ fún mi pé àwọn tí bá ń gba security síbí.
Ta ní jẹ́ lọ́yà? Ṣé ẹ rí létẹ̀ ń wò yìí? Ẹni tó ní òsì Nàìjíríà, ìlú èbó lọ̀gá tèmi wà.
Ìlú.
Ìlú èbó láì bàtọ́ sì ti lọ mo ti ń sọ bí.
No, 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 come on off it. Wọ́n ti ta wọn ò tí sọ fún ẹ̀yin ni, ó yẹ kó ti notify náà, rubbish o nìyẹn.
Ẹ tán bá ta léyìí, ọ̀gá ó ti pè mí, wọ́n ti fóònù mi pé hello àwò àti ta lé o, iṣẹ́ yín ti tán o, àbí ẹni tó bá rà o yóò gbà ọ́ síṣẹ́ padà o, wọ́n àti ta ilé yìí.
Don't worry.
Ilé ìwé náà ta.
Abeg hold on. Màá dẹ̀ make sure pé mo sack ẹ ni. Bó ṣe wà yẹn, màá make sure pé mo sack ẹ. Ó just hold on.
Sígi soge, làkìnsẹ́dọ̀ egungun narùn, ìyàwó àlùsì, ilé ìwé náà ta, ilé ilé náà ta.
Ṣá calm down, nọ́mbà Chioma ò lọ, calm down.
Ta ló ta lé fún yín?
Calm down, calm down, yẹn ń pe Tina.
Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè.
No, kò tí sí problem, farabalẹ̀. Nọ́mbà méjì ò lọ bọ̀ lọ́ọ̀yà, let me call lọ́ọ̀yà, farabalẹ̀. Màá sack ẹ ni, èmi ló bá ń drag. Mo ní lé tí mo rà tí mo ní document. Ṣé kí n kó document jáde fẹ́ kó rí ni?
Ẹ pè lọ́ọ̀yà, àní ẹ pè lọ́ọ̀yà.
Farabalẹ̀, farabalẹ̀.
Lọ́ọ̀yà tí bàbá rẹ̀ kọ́lé bí àbí.
Hello. Voice mail.
Nìkẹ́ni. Ẹ̀gbọ́n ẹ jẹ́ ń já yín tán. Kọ́ ẹ̀pẹ́ ti bọ́ sọ́wọ́ àwọn alágbèdá. Kọ́ ẹ̀pẹ́ ti gbá yín. Ṣé ẹ̀rẹ́ tó ní ilé yìí kò sí Nàìjíríà láti ìgbà tí ọ̀gá ti tíráfù kò sí anybody tó ń wá bí. Èmi security tó ń ṣọ́ bí. Ṣẹ́gbó tọrọ. Mọ̀lẹ́bí ọ̀gá kẹ̀kẹ́ ò sì sí Nàìjíríà.
Ìgbẹ̀yìn ní dòlókò àdá.
Máa gbọ́rọ̀ ọ̀dẹ̀ tó bọ̀ ìsọ lẹ́nu. Ó mú àwọn èèyàn rí. Ó dẹ̀ fẹ́ ra létú wọn. Who does that?
Bàbá is stupid gan.
Ìmọ̀ràn tẹ́ fún mi náà mo tẹ̀lé. Bẹ́ẹ̀ lẹ ní pé àwọn boys ò wọn kọ́lé mọ́ pé wọ́n máa ń ra mansion ni. Pé irú ilé tí wọ́n kọ́ sí Lẹ́kì, tí wọ́n kọ́ sí Màgòdò, mo fi kó gbogbo owó ilé daddy tí a tà àti mọ́tò. Mo fi kó fún lọ́ọ̀yà táwọn ọmọ yẹn mú wá láìmọ̀ pé 419.
Jẹ́nu ẹ̀ dákẹ́jàre, ah, listen to yourself now.
Bẹ́ẹ̀ jẹ́ ayé.
Gbọ́dọ̀ jẹ́ tó ń sọ lẹ́nu. Àmọ́ tẹ́ pé bá láti meet wọn, àmọ́lé àmọ́ná wọn. Tó wá kó fún ọkọ máa bẹ́ẹ̀ máa ń ṣàn káàkiri. Ah, àwọn ọ̀rẹ́ ò dẹ̀ mọ̀ sí.
Àbí? Ó ní ó dẹ̀ ṣe tó sọ pé ẹ pẹpẹsẹ Ọlọ́run kan bà tó dẹ àwa ló dá ká máa gáìdẹ. And you could do such a thing, ò lè sọ fún wa. Ọmọ fẹ́ gbó lóṣó ni wọ́n. Kò sí tó lóṣó lè ṣe náà, ó lè là ọmọ ó lè ló pọ̀ nù wọn.
Ó yẹ kó nú ẹ ni o, ó yẹ kó nú ẹ gan, o stupid. Stupid gan.
Good afternoon.
Good afternoon, sir.
Ah, kí ló dé tẹ́ ń pariwo? Kí ló ṣẹlẹ̀?
No, pariwo.
Okay. By the way, wọ́n sọ fún mi, wọ́n lẹ́yìn ni relatives ẹ̀. Ohun tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ọ̀rẹ́ yín tẹ̀ ń wò yìí, ó wà highly depressed. Ó ní depression kan. And this depression, ó ti lead sí hypertension. So, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ má jẹ́ ká máa wòran. Ó ní treatment, ó ní ká tọ́jú ẹ̀. And he needs to be on drugs. Tó dẹ̀ máa cost wa lówó kan.
Doctor, like how much are we talking about?
Tẹ́ bá tiẹ̀ ṣe lè deposit like ₦100,000, a máa bẹ̀rẹ̀ sí ń tọ́jú ẹ̀, and then thereafter tó bá tún láwọn nǹkan tí A bá máa need, I will let you know.
Doctor, 100,000 naira.
Doctor, we'll work things out. Don't worry. I'm discuss it and we'll get back to you.
Ah, but ẹ wá mọ̀ nǹkan, ẹ má jẹ́ pẹ́ o. Because we need to attend to him now, we need to treat him now. Ẹ ṣe ti gbọ́? Mr. Tope, don't worry, you'll be alright. Eh? Don't worry. Eh? You'll be alright.
Okay.
All right.
Ah, Tọ́pẹ́, ọ̀rọ̀ owó lọ̀rọ̀ tó délẹ̀. What do we do?
Wàhálà ṣe máa rí 100,000.
So ní 100,000 an account.
Ah, wọ́n gbà mí gbẹ, wọ́n lá mi lọ́wọ́ ta ní o, kò sí ₦1 l'account. Mo rò pé tá a bá ti kó fún lọ́ọ̀yà kalẹ̀ gba document kí mi máa jayé lọ. Kí mi máa jayé bí Wizkid àti Davido dábẹ̀ pé 419. 419 náà ó fi
Ṣọ́ra àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀yìn. Ó yẹ kó gbowó kó tún pa ẹ̀yìn. Tó ló gọ̀gọ́.
Honestly, boy, I don't know. Like, I don't know what to say. Then, Tọ́pẹ́, you are not shame. It's not like we don't want to help you, but we are helpless. Wọ́n fún ara ẹ̀ náà mọ̀ pé a ní kankan. Gbogbo aṣọ tá à ń wọ̀ tá a fi ṣe big and everything, wọ́n ló ń fún wa. So now, owó ló dé ẹ̀ sẹ́, how do we sort this?
Ṣé mo kọ́ tó máa suggest is bí a ká lọ ta mọ́tò ẹ̀ o.
Mọ́tò ẹ̀
A máa lọ ta mọ́tò ẹ̀ ní ìnà, kò sí kọ́ńtà, a ní choice ni.
Ó ti ta ọkọ̀
At this point, a ní choice. Tá bá ta mọ́tò ẹ̀ sí yìí, wọ́n á tọ́jú ẹ̀. Owó tó bá dẹ̀ tukú ta rẹ̀ bá yàtọ̀, wọ́n á mọ bóyá máa manage ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣàánú mi. Ṣe é kí mi léèyàn, kò sí bàbá, kò sí ìyá mọ́. Ẹ̀yin nìkan náà mo ń wò gẹ́gẹ́ bí ìyá àti bàbá mi.
Guy, keep short jọ, kí ló sọ yìí?
Ẹ jọ̀ọ́.
Jaiye, chill, chill. Má tún pariwo, kó ṣe irú situation tó wà lọ́wọ́ àpariwo. Wọ́n sọ pé èèyàn wà depressed, depression leads to hypertension. Hypertension tó wá leads sí stroke. Tó bá ní stroke, ṣé wọ́n ló máa gbé?
Ó ń pẹ́.
Wọ́n ló máa gbárọ.
Ẹ jọ̀ọ́.
Jẹ́ ká chill.
Ẹ jọ̀ọ́. Ẹ máa wo mi báyìí. Èmi náà bí mo ti ṣe àṣìṣe láyé mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ n kú báyìí. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ìgbà táyé bàjẹ́ tẹ̀ ló ń dára sí ni.
You're looking so stressed.
I am stressed.
Sorry.
Thank you.
Mama is here right now. Aha, babe.
Yeah?
Ìgbà tí mò ń bọ̀ lọ́fíìsì ẹ̀, mo gbọ́ táwọn workers ẹ̀ sọ̀rọ̀, wọn kò dẹ̀ sọ̀rọ̀. They were actually praying for you.
Oh, come on. These people, they won't stop to amaze me. Ah, kí ni mo ti ṣe?
Ẹ máa gbọ́ nǹkan tó sọ, kí ni ò tí ṣe àbí kí ló ti ṣe, whatever. Ah, no. Come to think of it, babe, mélòó nínú àwọn ọ̀gá ló máa ń ṣe nǹkan tó ń ṣe fún wọn ọmọọṣẹ́? Yes, you care about their welfare, you know, o máa ń ṣojúṣe, o máa ń tètè dé ọ́fíìsì, and you act just like a good leader. Ó wá ní kó máa gbàdúrà fún ẹ.
Okay, so bóyá tí fún mi ní gbogbo appraisal yìí, ó yẹ kí n máa jó, kí inú mi máa dùn ní àbí? No. Ṣé mímọ̀ ṣe tèmi ni? No. Ọlọ́run ló gbà fún mi. So I give all the glory to him. Besides, this is not how far I want to go. Ó yóò mi kí n ṣe more things fún wọn. But then, may God help me.
Amen. Àtẹ̀dúpẹ́ kò ti sanwó báńkì náà, the loan. Huh.
Babes, babes, ṣòrí àtìgbà tí mo ti sanwó bank tán, tí mo ti san loan yẹn tán. Ṣé wọ́n pàtìgbà yẹn ni mo ti lè rọrùn sùn dáadáa ṣá?
I know.
Oh, babes, thank you.
Láǹkó. Ọ̀dọ̀ yín náà mo ń lọ o.
Ọmọ agọ́dẹ̀ wa ń jáde ni o.
Mo lè wá ń lọ wá ẹ̀.
Ẹ á lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wa kan ni.
Ọ̀rẹ́, ṣé ẹ ti lọ́rẹ́ mi àtọ́sẹ́ mi ni?
Sori ìwọ náà lọ̀rẹ́ wa. Àbọ̀ sori ọ̀rẹ́ wa tá à ń sọ yìí, old time friend.
Ó ti pẹ́.
Primary school. So a ṣẹ̀ wá
connect pẹ̀lú ẹ̀ so.
Ẹ kò sí wàhálà náà, àlejò máa lọ náà náà, èmi náà níbi kankan tí mo ń lọ.
Ó lè tẹ̀lé wa o.
Ọ̀rẹ́ wa yóò like èrò.
Àtọ̀.
Èmi nìkan ni mo kì í ṣèrò, èmi nìkan kí n tẹ̀lé yín.
Irọ́, kò ṣe bẹ́ẹ̀, kò ṣe ẹni tó like èrò ni. Àwọn méjì la lè sọ fún pàǹbọ̀, so àwọn méjì nìkan ló ń expect.
And three is a crowd.
You know.
So èrò ni mí pẹ̀lú yín báyìí.
No, no, kí ló tó ń ṣe báyìí náà? A lè jọ lọ, tó bá jẹ́ bí tá a lè jọ lọ ni, a máa jẹ́ kó tẹ̀lé wa náà.
Ẹ wo, kò sí wàhálà. Ẹ wò bọ̀, nǹkan tí mo ń wá yín bọ̀ fún gan ni màánú fági o. Mi tí láàrọ̀ kan láti jẹta, mi tí jẹ oúnjẹ aláta, ebi ń pa mí, ebi gidi, ebi ń pa mí, Ọlọ́run.
Ẹ̀rọ gidi ni ẹ ọ, ẹ̀rọ gidi tó mi ní parọ́ tó ẹ jẹ. Ṣọ́ra wa tó ń wo agbàwẹ̀ ju wòlíì lọ. 3 days la fi ń gbàwẹ̀ ẹ̀sìn, for the past 3 days àwẹ̀ là ń gbà.
A lówó lọ́wọ́. Wọn náà mọ̀ pé last semester la wà. Ó dẹ̀ wọ́n pé test bá ti ń súnmọ́, student ò kì í lówó lọ́wọ́, especially àwọn àtàbá jọ ọmọ táníkà tá àṣọ ọmọ lówó gidi. A broke lẹ́la ń gbà biribiri láti jẹ ta wàláì.
Biribiri. Tọ̀dọ̀ tí ó tún ṣẹ́pẹ́ ibi tèmi wà nìyẹn o.
So ọ̀rẹ́, ṣé káwa tètè máa lọ tó bá ṣe tó bá yẹ jẹ́ àmọ́ update.
Ó serious, ṣé ká máa lọ́n tiwa.
Ẹ̀yin pàdé mi, kò sí wàhálà, tó bá yọ ẹ pè mí kí wọ́n á gbẹ́nu sí o, kí èmi náà.
Àwọn náà ń ṣọmọ bẹ́ẹ̀ náà
Sí wàhálà, tó bá yọ máa pè é. Àbí
Ẹ jọ̀ọ́,
kò sí wàhálà máa.
náà, tó bá yọ máa pè é.
ẹ jọ̀ọ́ tí ẹ jọ̀ọ́ kí wọ́n á gbẹ́nu sí, kí èmi náà lè rí kan fẹnu ńlá.
Mo ní ká ẹ má bá wíjọ́ o, ẹ má bá a jà, torí pé ìta ní lọ́mọ wálé.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé, màá máa expect call yín. Làwọn mọ̀ táwa ń lọ báyìí.
Ọmọ láì gbọ́ràn takọ́ tí ó gbẹ̀kọ́, ìta ni ó lè wálé.
Ah!
Ẹ má bá wí o.
Ilé tí mo ń lọ gan báyìí kan tí mo fẹ́ lọ ṣe nílé. Kò sóúnjẹ, mo fẹ́ lọ ilé lọ sùn. Tébi bá lọ pa mí sínú ilé ìsìn, àwọn ní àkòdẹ sọ o. Ah, tó bá pò sọ ni àwọn máa rẹ́pù ẹ o. Mo gbọ́dọ̀ wá mí sí oúnjẹ lọ o. Lálẹ́ jóúnjẹ àwìn kí nǹkan fi kan síkùn. Inú ìtí àwọn aràn yìí tí ń bá wọ́n ti ń bára wọn jà o. Ah! Mo lè lọ kí nǹkan lè rí kan fẹnu gún.
Mo ní ká ẹ má bá wí o o o. Ẹ má bá jà, ẹ má bá wíjọ́. Ìta ní lọ́mọ láì gbọ́ràn wálé. Ọmọ tá a kọ́
Jaiye, Ṣùbọ́mi.
Wetin happen?
Ọ̀rẹ́, ó mà ti rí wa.
Ẹ tó bá rí wa ńkọ́, kí ló ṣẹlẹ̀? Ṣé ògidì ló pe ni? Nígbà tó lówó ẹ̀ lọ́wọ́, a máa gbé àmọ́tí kiri, a máa fún wa change. Ẹ̀gbọ́n ló ń fún wa náà. Àwọn gidi wọn ló ń fún wa.
Ó dẹ̀ rí sọ. Owó tí ò bá tún fún wa tó yẹ ká fi ṣoríire, ó gbé ó lọ kó fáwọn olóṣó. Ṣé táyé pé wọ́n wà lówó yẹn bọ́ sí ni? Ṣàmátìnà tó ń sìn.
Now you are talking.
Ah,
Wọ́n ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ sí ni. Tí o bá ṣe pé gbà yẹn, Ọlọ́run ní kó admit ẹ̀ hospital.
ṣé tàbí àbí of course ilé ìtàtú wa ní ká fẹ́ máa ní ìtútù ó fẹ́ bá a nọ́mbẹ̀ àbótí náà ni.
Tàtà mọ́tò ẹ̀, ṣó fipá máa lówó ta ní ni? Jẹ́ ọtí oṣù. Wo, jẹ́ ká máa jẹun lọ́n tiwa jọ. Ọ̀dẹ̀.
Pure water ká lè rà fún owó yìí.
Ṣó ló ń God?
lọ́mọ láì gbọ́ràn wálé. Bọ́n bá bí ẹ, ó yẹ kó túnra rẹ bí. Torí pé ohun tó bá ṣe lè ní ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Kí ló fẹ́ fàyè ara rẹ ṣe? Àtẹ̀lẹ́ ọwọ́ ẹni kì í tán ní jẹ́. Iṣẹ́ lògùn iṣẹ́ o. Ẹni òṣìṣẹ́ ebi ajáre rẹ̀. Ọmọ òṣìṣẹ́ ebi a sì pa á. Iṣẹ́ lògùn iṣẹ́, tẹpá mọ́ṣẹ́ má sọ. Ẹ má bá wí o. Mo ní ká ẹ má bá wíjọ́ o. Ẹ má bá a jà. Torí pé ìta ní lọ́mọ wálé. Ọmọ láì gbọ́ràn takọ́ tí ó gbẹ̀kọ́, ìta ni ó lè wálé. Ẹ má bá wí o. Mo ní ká ẹ má bá jà o. Ẹ má bá wíjọ́. Ọmọ tá a kọ́kọ́ kọ́kọ́ tí ó gbẹ̀kọ́ ṣe bí ìta nílé wálé. Ìta nílọ́mọ aláìgbọràn wálé. Àwọn kan ń ṣiṣẹ́, ìwọ ń jẹ ajẹrun. Kò sọ̀ra rẹ̀ darúgún ọmọ kalẹ̀ sílé. Mo ní kẹ́ ẹ má bá wí o o o. Ẹ má bá jà, ẹ má bá wíjọ́. Ìta ní lọ́mọ láìgbọràn wálé. Ọmọ tá a kọ́ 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 tí ó gbẹ̀kọ́. Ìta ní lọ́mọ láìgbọràn wálé.
Bọ́n bá bí ẹ, ó yẹ kó túra rẹ̀ bí.
Ṣùbọ́mi. Jayé. Doctor.
Doctor, ẹ fọkàn ara yín balẹ̀, kò sí problem kankan. Ilé ìbáwò.
Ṣé lè kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Sọ sùn àwọn àbá ẹ̀gbọ́n wa á dùn wọn á dín pẹ̀lú àfihàn wọn bá sọ pé ẹ wo ẹja yí orí kẹ flex jàre, nothing dey happen.
Ṣùgbọ́n rẹ̀ ti wà. Báwo bá conspire pẹ̀lú ìjọba ta? Ṣé fún pàmò mọ́tò ní pàmò ló parí?
Of course, owó ta lè rí yẹn náà la fi wá jẹ́ ìlọsí rẹpẹtẹ wá ṣe fàájì.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin boys, ẹ̀rí yẹn sọ, ẹ̀rí yẹn sọ.
Táwa bá ṣẹ́kọ̀ọ́ máa ń nànà kùnà bíi tiẹ̀ ni, ṣá máa ṣèrò lọ́wọ́ báyìí.
Lélẹ̀ ìyàpọ̀ máa ń gbé. Owó táwa ná látọ̀ tá ti nà tán, ọjọ́ 2 péré àti nà tán, arúgbó lélẹ̀ yẹn.
Ẹ wò arúgbó tó pé yẹn gangan ló ń jẹ. Ilé ìbáwò. Ẹ wo ẹja etí lọ́jà ayé tí wà láńṣẹ́ àṣà aláyé.
Ẹ flex, ló ṣe kí.
Ẹ mú chí, ẹ mú chí.
Ẹ bá tún fọ́ ọmọ ẹ sọ fún wa, máa ọ̀dà wọn.
Ayé ilé tí mo jẹ.
So ẹ wà wá.
Àwọn
Ìgbẹ̀yìn ní dòlókò àdá.
Ah,
Ayé máa le o. Àṣé lóòótọ́ náà sọ pé ayé le. Àwọn tí mo pè lọ́rẹ̀ẹ́ mi, èmi ni mo fẹ́ wọn, àwọn ò fẹ́ mi. Wọn ò nífẹ̀ẹ́ mi dénú.
Ah. Ẹ̀yin pàdé mi.
Alpha now.
Kí ló tẹ fi pẹ́ báyìí náà? Mo ti ń dùn yín látàárọ̀.
Ó kò sí nǹkan kan jàre.
Ah, ẹ má sọ pé kò sí nǹkan. Ojú tí mo ń wò yìí, ojú pé nǹkan wà ni ó ń sọ fún mi o.
Well, actually, à ń sùn ni, kò ṣe pé nǹkan kan wà, kò sí nǹkan kan rárá.
Ojú tẹ bá ń sùn náà kò yẹ kójú yín dọ̀ báyìí náà. I know my friends, I know my nigga. Nǹkan kan wà.
Wo ọ̀rẹ́, jẹ́ ká lọ ṣe fàájì táwa ṣe. Kò sí anything sẹ́, we are fine.
Ah, irọ́ irọ́. Fàájì ò lè lọ báyìí náà. Ojú yín kọ́rẹ́ lọ́wọ́, ẹ wà happy. Ẹ wá ní ká lọ ṣe fàájì. Fàájì ò lè dùn náà.
Actually, tá a bá sọ fún ẹ pé kò sí nǹkan kan, irọ́ là ń pa. A ní problem kékeré kan ni.
Ah, mo ń sọ náà náà, mo mọ àwọn ọ̀rẹ́ mi pé nǹkan kan wà tẹ́ fi ṣe báyìí, ẹ̀yin jayé jayé. Ah, ṣé rí ẹ mọ̀ ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀. Ẹ sọ anything fún mi. Ẹ feel free láti bá mi sọ̀rọ̀. Ọmọ ọba olówó ló dúró síwájú yín náà.
Sórí ọ̀rẹ́, bó ṣe sọ lóòótọ́, a ní money issue. But nǹkan tá a ṣe fẹ́ bẹ sọ tẹ́lẹ̀ ni pé ó mọ ara ń lọ àfẹ́ kó máa dàbí gbogbo àpẹ ṣáwà nìkan la máa ní problem all the time ni.
Ẹ wo, ẹ disturb mi, wàhálà ayé yín, ẹ kó wá, màmá yín gbé. Torí irú yín lọ́lọ́run fi dárú àwa báyìí. Ẹ ìgbà tó lọ béèrè lọ́wọ́ mi pé àwọn mo fẹ́ bá lọ ilé ayé, mo sọ fọ́lọ́run pé ẹ fún mi ní Ṣùbọ́mi àti Jayé.
Má bínú sí wa, àwa náà fẹ́ máa disturb ẹ ká máa béèrè lọ́wọ́ every time ni.
Bí èlò làwọn sọ báyìí?
At least tá méjì bá rí ₦50,000 each, a máa manage ẹ, àbí?
Yes, a máa manage ẹ̀.
Ṣètàn ṣe rí ibi tẹ́ ti fọ́ wa nìyẹn. 50,000, a whole nigga like you ló mú yín dọ̀ lẹ́wà ń fajú ilẹ̀ ń ṣe kíní kan. Ok, 50,000 ó jẹ́ 100. Èmi náà wàá fi bẹ́ẹ̀ ní káàṣì lọ́wọ́, màá bá yín ṣe 150.
Eh?
No na, ẹ mọ̀ pé 50 50 yẹn ẹ lè fẹ́ need another thing, ẹ mọ̀ pé ojú tí ẹ lè má fẹ́ béèrè.
Ah, ó ṣé gan.
Ọ̀rẹ́, ó ṣe gan, ó ṣe gan.
Thank you very much.
Thank you so much. Ó ṣe.
I really appreciate it.
Yes, we really, really appreciate it.
Thank you very much. Wo mo dẹ̀ fi ń dá ẹ lójú pàwọn náà máa sọjọ́ fún wa.
Ẹ má máa dún.
Àti ẹ̀ gbọ́dọ̀ sanjọ́ ni. Boy try in life, a gbọ́dọ̀ sanjọ́ ni.
Ah, no, o try, o try.
Sórí tí bá kọ́kọ́ ní owó, ó lè ti ní mọ́tò ìjọba mọ́tò tó ń lò ṣùgbọ́n èmi ara mọ́tò fún Ọlọ́run.
Wo èmi ó lè ti nílé mi àtúkọ́lé fún wa.
Really?
Ìjọba kọ́lé fún mi táwọn ọ̀rẹ́.
Ṣé ẹ rí ẹ?
Ìgbẹ̀yìn ní dòlókò àdá. Ìgbẹ̀yìn ní dòlókò àdá. Ohun tó bá fọjọ́ ayé ṣe lówùrọ̀ yóò padà jẹyọ bó bá dàṣálẹ́. Ìgbẹ̀yìn ní dòlókù àdá. Nígbà tọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ tẹ̀ ló ń pọ́n. Nígbà táyé ń bàjẹ́ tẹ̀ ló ń dára sí ni. Ó yẹ ká ṣohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì ni.
Kò wá tán bí, wá tán bí, kò wá tán bí. Màmá Celia kò wá tán bí.
Ó jọ̀wọ́ ẹ̀ o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ yẹn. Ó mọ̀ pé ó stubborn. Gbogbo bó bá ṣe stubborn tó, jọ̀ọ́ má fi bínú sí i. Irú ẹ bí màmá àti bàbá ẹ̀. Tọ́jú ẹ̀ dáadáa.
Daddy, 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 you're going to be around.
Ṣùgbọ́n, eh?
Okay?
I know, I know, I know, I know.
You're going to be very much around.
But mo kàn fẹ́ kó tọ́jú ẹ̀.
Ta ni mò ń wò yìí? Tèmítọ́pẹ́. Ṣé ojú mi tàn mí jẹ ni? Tèmítọ́pẹ́ ń ti truck. Are you kidding me?
Brother mi, ìyà máa jẹ mí gan o. Kò sówó mọ́, kò sí ọkọ̀ mọ́, kò sógún mọ́. Àṣé lóòótọ́ náà sọ pé agbójúlógún ó fi rẹ̀ fóṣìta. Wọ́n ní ohun tí èèyàn bá ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ èèyàn. Ayé ò yé mi tẹ́lẹ̀ ni. Ẹ ṣe wá yé mi báyìí ni. Ìyà jẹ mí, really suffer.
Tèmítọ́pẹ́.
Sir.
Tèmítọ́pẹ́.
Sir.
Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀. Ìgbà wo ló ṣẹ̀ṣẹ̀ gbọ́ òwe tó pa láìpẹ́ yìí pé ẹni tó bá gbójú lógún, ó fi rẹ̀ fòṣìta ni?
Ọmọ òjìyà ó lóun gbọ́. Ìyà ló máa mú èèyàn gbọ́n.
Kò ń ṣe pé ò mọ̀ tẹ́lẹ̀. Àìkànkọ́kún, àìbìkítà. Èmi ni mo ti tójú bọ́. Èmi ni mo dàgbà tó báyìí. Èmi làwọn òbí mi ní tó báyìí. Nǹkan tó sọ ẹ́ sí gbogbo nǹkan tí o ṣe. Ìgbà tó lọ fẹ́ gba ṣé ẹ̀ ń gbà ẹ́. I gladly gave it to you because mo mọ̀ pé, oh, you can do and undo. I mean, ó mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe ń gbogbo àti àwọn parents wa gan wà alive. But anyways, ọmọ ẹni ò ní burú títí kí a lè fẹ́ kún pàjẹ́. Mo ti dáríjì ẹ́. Mo ti dáríjì ẹ́.
Ẹ ṣé, brother.
So báwo dẹ̀ ni, because nǹkan kan wà tí ò yé mi. Báwo ni ọ̀rọ̀ school ẹ̀ tí yóò fi wá, I mean, how have you been coping to graduate? I mean.
Mo ti drop out. Mo ti drop out.
O drop out?
Yes.
How come?
Ìgbà tí ò sówó láti further mọ́ ni, àti jẹ àti mu gan nira. I wish you could really understand how I suffer. As in, everything hard for me.
Look at you. Look at you. Ìwọ ọmọ odidi onílé ọlọ́nà. Wá sọ̀rọ̀ inú anyhow.
Ẹ lè dáríjì mi, brother.
No, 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 no. Like I said, mo ti dáríjì ẹ́. But I'm just thinking. I'm just thinking.
Yeah.
Anyways, o máa ní láti, first and first, you have to Clean up yourself and well, for the education.
Ah, thank you, brother. Ẹ ṣé gan.
You can join me in the house tó bá ti graduate, then a jọ máa run business pọ̀ sí.
Ah, ẹ ṣé gan, brother, mo really appreciate. Àfi kẹ́ dáríjì mi kọ́ra ká ẹlẹ́dàá àwọn mummy àti daddy náà dáríjì mi lọ́rùn ni o.
Mo sọ fún ẹ pé mo ti dáríjì ẹ.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹlẹ́dàá mummy àti daddy náà, wọ́n máa dáríjì ẹ, wọ́n ti dáríjì ẹ. It's okay. It's okay. It's okay.
Mo ti kùnà nígbà wọ́n ní oore ọ̀fẹ́ máa ní mo rí.
Daddy, Mummy, ẹ jọ̀ọ́ dáríjì mi, ẹ jọ̀ọ́ foríjì mi fún gbogbo àṣìṣe mi. Mo ṣe mú gbogbo property tí mo ná nínàkúnà, tí mo fi ìwà àìmọ̀kànmọ̀kàn, tí mo fi pa gbogbo ẹ̀rọ. Ẹ jọ̀ọ́ dáríjì mi. Ẹ jọ̀ọ́, ọmọ kékeré ló ṣe mí. Ẹ̀kọ́ ayé ò yé mi tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n ó ti wá yé mi báyìí. Ẹ jọ̀ọ́ dáríjì mi.
Dáríjì mi o, nítorí ìwà àìmọ̀, nítorí àìmọ̀ ó ṣàgbà ẹni. Èmi lọ́mọ tábàtà káfíra tùpà nítorí ìwà ìdá tí mo ti wù. Èmi lọ́mọ onínàkúnà ìgbàanì. Ṣùgbọ́n torí pé ìgbà ìmọ̀ ló jẹ́ nínú ayé mi, mo mọ̀ pé àìmọ̀ ó ṣàgbà ẹni. Mo ti kùnà